أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا محمد
صلى الله عليه وسلم.
وعلى آله وصحابه وسلم. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ kó bá aláìlà ọ̀run ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ládàá sàlátù kó bá àwọn ará alẹ́ ànábì, àwọn sọ̀hábà ànábì, àwọn Muhajirun, ansor, àwọn tabi'un àtàwọn tí wọ́n tẹ̀lé wọn bẹ́ẹ̀. Ládàá sàlátù Ọlọ́run bá wa mú bá ẹnì kọ̀ọ̀kan wọn. Látẹ̀rí alfàgbà Sheikh Alimi radiyallahu anhu, àlékún ìyọ́nú Ọlọ́run sí Ọlọ́run bá wa ṣe fún wọn. Alfàgbà onímọ̀ kárí ayé ni Alamatu Sudani Maulana Sheikh Adam Abdallah Ilori Babalagege àtàwọn olùdó tí wọ́n nígbà ayé wọn àtàwọn olùmú àti àwọn olùmú iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Bàbá wa Alájí àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Àlùfáà wa àgbà lókè Àgòdì, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Àlùfáà wa àgbà lágbàjì oníwàásí àgbáyé, gbogbo àwọn àgbàlagbà tànà tá àjàlùbáríkà wọn tó fi dérí àfáà wa àgbà Al-Imam Hamza Babaláyé gbà mí, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn sí. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàyè wọn láàyè kọ̀ọ̀kan lónìí, Ọlọ́run bá wa báyè wọn lọ́wọ́ o, wọ́n báyè wọn jẹ́ o, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Al-Khalifatul Haqiqi lil-Alamati Sudani Maulana Sheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori Babalágége, àlékún àánú Ọlọ́run sí bá ti máa tọrọ, àlékún mọ̀nsó ìmọ̀ bọ́ ṣe, àlékún àlàáfíà, àlékún jẹ́rí ọ̀tá, Ọlọ́run bá wa ṣe fún bàbá sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, wala la hawla wala quwwata. Ayyuhal mustami'una al-kiram, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, al-aqasi wal-adani, ẹni tí ń gbọ́ wa ń tòsí àti ẹni tí ń gbọ́ wa ní jìnnà, ní ìkàlẹ̀ ọlọ́lá wa àgbà al-alimu rabbani samahatu Sheikh Alhaj Abdulwasi Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizin, ọmọ Babalágége, baba Abu Rayyan, àlékún àánú Ọlọ́run sí i, àlékún mọ̀ nsó mọ̀ bọ́ ṣe ìmọ́lẹ̀ Ọlọ́run tọ́lọ́run ti tàn sí gbogbo eríkèéríkèé ara Atáyéṣe. Bí yẹn bá rí Atáyéṣe, ọmọ pé ẹni ìmọ́lẹ̀ lélẹ́yìí, ẹni ìmọ́lẹ̀ gangan rèé. Wíwo Atáyéṣe, wíwo ìmọ́lẹ̀ ni. Ìsọ̀rọ̀ Atáyéṣe, ìsọ̀rọ̀ ìmọ́lẹ̀ ni. Kódà ní tátáyéṣe bá gbámú, wọ́n gbámú pẹ̀lú ìmọ́lẹ̀ ni. Hayakumullah, ìmọ́lẹ̀ náà Ọlọ́run ọba àlekè ọlá ló mọ̀ọ́mọ̀ ló jù ú síbi tó wù lára yín, tí wọ́n ń jẹ́ àlúùlù tí ń jẹ́ góòdì, àlúùlù tí ń jẹ́ góòdì yìí, Ọlọ́run má jẹ́ ó fọ́ láyéláyé, má wàá jẹ́ ó sọnù láyéláyé, má wàá jẹ́ ó fèdì láyéláyé. La hawla wala quwwata. Àdàdà máa ń sọ̀lá wa man lam yusalli, wọlá àwọn tí ń dùn mọ́, wọlá àwọn tí ó dùn mọ́, wọlá àwọn tí tán bá gbókọ Atáyé ṣe àdúrà ni wọ́n ṣe lẹ́nu àtẹ̀mí wá, wọlá àwọn tí wọ́n bá gbókọ Atáyé ṣe nǹkan míì ní ó rú yẹ lọ́kàn wọn, Ọlọ́run tún wọlá tiwọn náà bá wa ṣàlékún àánú Ọlọ́run sí i. Wala la hawla wala quwwata. Akramakumullah sà, lọ́kùnrin àti lóbìnrin, afẹ́gbọ́n sálámà yín sà, hayyakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikumus salam wa rahmatullah. Gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa sà, hayyakumullah, àti wà nù yawmu tarwiya tí ọ̀la ń jẹ́ ọjọ́ Àràfá, tí ọ̀tún láwọn máa jẹ́ ọjọ́ ìgúnran, ọjọ́ ọdún. Hayyakumullah, gẹ́gẹ́ bí ààyè tọ́lọ́run fi yín sísà, ọdún ṣíṣe àti àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ òun ni a fẹ́ gbọ́ lónìí sà. Báwo là á ti sọdún? Àwọn ọláwo ní ń bẹ fún? Kí ni nǹkan tó jẹ́ ọ̀ranyàn? Kí làwọn nǹkan tó jẹ́ súnà tànàbùwà Muhammad? Kí làwọn nǹkan mẹ́yàn bá ṣe nú ẹ̀ tí ó gbà ládá? Kí làwọn nǹkan téèyàn bá ṣe nú ẹ̀ yóò dẹ̀ṣẹ̀? Kí làwọn nǹkan téèyàn bá ṣe nú ẹ̀ àwọn àfáàfẹ́ béèyàn bá ṣe yóò gbà ládá, béèyàn ò ṣe kò ní gbẹ̀ṣẹ̀? Eléyìí ni ń ta torí ẹ̀ wá ní ìrọ̀lẹ́ yìí sà, gẹ́gẹ́ bí ìṣe àtàṣà wa sà, pé tó bá kù díẹ̀ ká tó nú ẹ̀sìn, gẹ́gẹ́ bí àyè tọ́lọ́run fi yín sí, mímọ̀ tó kílíà téèyàn fi yanjú tó bá rújú, Ọlọ́run fún wa táyé ṣe, tọ́rẹ̀ẹ́ mọ̀ tọ́ta mọ̀. Hayakumullah, ọdún la fẹ́ ṣe yìí.
Kí làwọn fàbọ́ ìlú ẹ̀sà, àwọn ọ̀ràn yẹn Ọlọ́run àtàwọn súnà tànàbùwà Muhammad. Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́sà. Akramakumullah. Gbogbo ẹ̀ lólùfẹ́ lọ́kùnrin àti lóbìnrin, ẹ máa tẹ love and like kí a sì máa kọ́ ẹ̀kọ́. Hayyakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
الحمد لله.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Sallallahu alayhi wa sallam.
آمين يا الله.
A fi ọpẹ́ fún Olúwa.
Alhamdulillah.
A fi ìyìn àti ẹ̀yìn fún aláìlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìkẹ́ Ọlọ́run mo bá Nábì, mo bá ara ilé ẹ̀, mo bá wọn sàábé ẹ̀.
Àmín. Àmín. Àmín.
Wàá mú àṣẹ kúbọ orí àsàlátù náà bá gbogbo àwọn ẹni rí bó ti máa kà wọ́n tá a máa kà wọ́n.
Àmín. Hayyakumullah sir.
Láti rí Sheikh Alimi èdè rí gbogbo àwọn àlùfáà ìwádọ́dọ̀ bàbá Sheikh Adam, bàbá Sheikh Kamal Agbárgidoma, àfáà Alágbàjì, Sheikh Yahya Murtada, Bàbá ń wá sí àgbáyé, Mọ̀lánà Imam Hamza, bàbá Ìmáàmù àgbà fún gbogbo olú Ìlọrin táwọn náà ti bọ́ síwájú Ọlọ́run, àtàwọn tí wọ́n tún lè bá wọn bẹ́ẹ̀, ọlọ́mọsábà wa kẹ́ gbogbo wọn.
Rahimahumullah. Hayyakumullah. Rahimahullah. Damallahu. Rahimahullah. Àmín.
Bàbá wa Mudirul Markaz,
Adamallahu hayatahu.
Ọba ń gbọ́ pé aṣọ ọ̀sọ̀ tán ọ̀rọ̀ Babalágége ni.
Akramakumullah. Àsọ̀nsọ tán ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní Babalágége.
Sọfahati ni ẹ máa sí.
Àwọn pages.
Pages rẹ máa sí fún Babalágége.
Hayyakumullah.
Ó ti a sì máa sọ yóò máa bí àwọn èèyàn nú láì fi òsìsì ń bí kó bí wọn nú ńgbà tí ò yé wọn.
Masha Allah.
Ọgbọ́.
Na'am.
Àbí ká ní àròfúhù wa ankaruhu.
Wọ́n mọ̀ ta.
Wọ́n máa mọ̀ tako ni.
Hayyakumullah.
Ó ti yé báwọn òun tá a wà lónìí yìí, number one citizen. Ó ti yé báwọn inú àwọn tí wọ́n ń jà àfáà
Masha Allah. Ní West Africa.
ní West Africa.
Akramakumullah.
Wọ́n bá já sí wípé kẹ́límà ìjẹ́ àfáà pé àfáà ní àfáà lágbájá, àfáà lágbájá, tó yẹ pé kẹ́límà yẹn ọba ní khususiyya ni, tó yẹ pé a máa wí pé àwọn báyìí la lè pè pé àfáà, àwọn eléyìí ó kọ́ mi látún fún àwọn náà.
Masha Allah.
Ó ti yé báwọn a bá fẹ́ lè wí pé lóòrùn tòní Babalágége nìkan ní ó máa jẹ́ àfáà.
Allahu akbaru.
Ọ̀gbọ́ àfáà.
Àgbọ́yé sáà.
Wáyé pé kẹ́límà míì tún bẹ tá a lè fún àwa tó kù, àbá kí Babalágége nìkan iná làfà.
Allahu akbar.
Ẹni tí ó gba àwọn àgbàlagbà tàná lẹ̀
Lọ́wọ́ kan máa yọ owó wọn.
Lọ́wọ́ kún ọmọ yọ̀wò wọn.
Hayyakumullah.
Níjọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n yọ pọ̀pá ti àwọn ń tasọ́wúfù, àwọn Súfí, àwọn kan yọ pọ̀pá tì wọ́n nígbà àwọn dé láti ilẹ̀ Lárúbáwá, wọ́n lè gba àkídà wálé, àkídà ni wọ́n ní wọ́n fi bàtà sọ́wúfù jẹ́.
La ilaha illallah.
Wọ́n ti wá mú bílálà náà lọ́wọ́ láti máa fún àwọn àgbàlagbà tàná tí wọ́n ti lọ.
Rahimahumullah.
Wọ́n fẹ́ máa yọ bílálà tàwọn bàbá nù sàárè. Bàbá Lágége nìkan ló máa gbẹ̀yìn tẹ́yìn ṣe, òun nìkan, bàbá yẹn nìkan làáfà ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Yàlfàrídàn.
Aṣọ.
Àṣù ni wọ́n. Ó ti yé wa wọn.
Naam.
Tọ́já sí wípé wọ́n dìde lè dèfà àní àìrídìl mutaqaddimin.
Láti máa dáàbò bo aṣọ yìí àti aṣọ àpọ́nlé àwọn àgbàlagbà.
Bàbá Lágége nìkan náà lárí.
Hafidhahullahu ta'ala.
Gbogbo àfóhùn súfí pátá tí wọ́n ń jẹun súfí, tí wọ́n ń pera, àtẹni tí ń pera ẹ̀ ń ṣéwù, àtẹni tí ń pera ẹ̀ ló kọ̀ míì láàfà òun tàzọ́wúfù, kò sí ẹnì kankan tó dìde láti dìfẹ́ǹdì gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ, tí wọ́n ń fẹnu gún wọn nù sàárè. Bàbá Lágége nìkan náà ló dìde láti 2010.
Ọdún 16 báyìí.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sà.
Ni bàbá ti dìde tí àwọn nìkan aláyẹ̀rẹ́ nìkan fún wa.
Allahu akbar.
Ọgbọ́.
Kọ́ìsà.
Títí tí wọ́n fi wá wẹ odò ogun náà, wọ́n sì wẹ̀, wọ́n wí ní ogun náà.
Alhamdulillah.
Wọ́n wá wí ní rẹ̀ bí ọba sálùbáríkà bàbá Mudirul Markaz, àwọn èèyàn ti kó súfì wọnú ilé tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ jáde mọ́.
Allah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Àwọn èèyàn ti kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ń súfì Ni wọ́n di sálàfí. Ohun àwọn tí ń lọ sáwí tẹ́lẹ̀, àwọn tí kó lọ sàlàfíà. Bàbá Alágége ni bàbá Alágége ló wá dìde wípé iṣẹ́ àwọn tànú ò ní bàjẹ́. Bí wọ́n ti ń sọ pé sẹ́ ṣé Ádámù ò ní bàjẹ́, wọ́n ń sọ pé sọ gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ ọ̀nì náà láàyè wọn kọ̀ọ̀kan, kàdíríyà ni, tìjáníyà ni, ìkìláṣíyà ni, gbogbo ojú ọ̀nà tó bá wù lè wà sọ́nsúfì ni ọ́. Kọ́dà ìwọ tó o sí lójú ọ̀nà tó o jẹ́ mọ́tàtọ́rík, o nẹ́tọ̀ríkà, àmọ́ ń súfì nìwọ náà. Tọ́rọ ọ̀hún ṣe tẹ̀sùbà, ó ń ṣe la ilaha illallah, ọ̀kan sí ní mazhabi kan ni nítorí kankan. O ti bàbá Alágége ló gbà wá lẹ̀.
Alhamdulillah.
A gbọ́dọ̀ fi bí sán fún bàbá Alágége.
Allah.
Àbí ká máa ṣàdúrà gbogbo ń súfì, èyí ó wo ojú ọ̀nà tó bá wù lè wà. O ti yé báwọn lónìí, bọ́ ọ bá ń ṣe àsìkárù rẹ, bọ́ ọ bá rántí bàbá Alágége nínú àdúrà, àsìkárù rẹ ò wọlé.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Kò wọlé, ibi tó ti ṣe náà ló ń bẹ, ibẹ̀ náà ló ń mọ.
Bọ́ bá ń ṣe tẹ̀sùbá.
Bẹ́ẹ̀ ni. Àbíkọ́ máa rántí wọn.
Ẹni tí ń gbà wá lẹ́rìí.
Àwọn nìkan ni wọ́n dìde, òun ló fa gbogbo ohun tí àwọn èèyàn kò sí tí wọ́n fi bàbá Mùdírù wé tán, kò sókọ tí wọn ò pè wọ́n tán.
Masha Allah.
Ìjà tí gbogbo àwọn sàlàfíà bá bàbá Alágége jà láti 2010 títí di òní tá à ń sọ yìí, tíjà àwọn ọ̀tán lẹ̀dì sí, tó òórùn rẹ̀ sì ń lọ lẹ̀dì sí.
La ilaha illallah.
Àtorúkọ tí wọ́n pè wọ́n, kò sókọ tí wọ́n pè wọ́n.
Oríṣiríṣi.
Kò sórúkọ tí wọ́n pè Markaz. Kò wá jẹ́ pé ìjà owó kọ́ ló pa wọ́n pọ̀, obìnrin kọ́ pa wọ́n pọ̀, Ipò kí wọ́n ń jà sí.
Ipò kan náà ń jà sí. Àrùn
Ní tí wọ́n ń jà sí náà ni wípé ẹ lè ba tàsọ́wùfù jẹ́, tọ́ra àwọn ń súnfì lọ́kọ́ wa.
Allahu akbar.
Àwọn àlàáfáà wa tí wọ́n kọ́ wa, àwọn ń súnfì ló sì bí wa. Ẹ ní ba sí àwọn bàbá wa jẹ́, ntọ́sọ bàbá Alágége dọ̀tá wọn náà nù ni.
La ilaha illallah.
Mo fi sọ́njò ní pé ẹni wọ́n fẹ́ ẹ̀gúsí jiyàn, èpo ẹ̀gúsí wá di tí ọ̀fẹ́ rí. Ọ̀gẹ̀dẹ̀ ti wo kòkó yè kó tó di kígi. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Àfi ká máa ṣàdúrà fún bàbá Alágége.
Fún bàbá Alágége.
Ọlọ́run wọlá bá ti wí yìí náà, wọlé ẹnu àsìkò tá à ń wí yìí àti bá a ti ń wí yìí, wọlá ọ̀la àràfá.
Na'am. Bẹ́ẹ̀ ni sà.
Wọlá gbogbo àwọn èrò àràfá tí wọ́n ń bẹ́ mùná báyìí.
Bẹ́ẹ̀ ni sà. Hayyakumullah.
Wọ́n ti máa gbéra báyìí máa lọ sí Àràfá.
Mọ̀nà. Ọlọ́run kalẹ̀.
Wọ́n ti wà lọ́hùn, wọ́n máa lọ ká. Ọlọ́run wọlá ayé àdàdì gbogbo wọn.
Hayyakumullah.
Ọlọ́run mọ́sàbá wa dáàbò rẹ̀ bó bàbá Alágége.
Àmín ya Allah.
Ẹ dákun, ẹ bá ń ṣe àmì dáadáa jẹ́
Àmín ya Allah.
Alibarikola Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Èyí tó wá ba nínú jẹ́ ni wípé nínú àwọn Súfí tí bàbá Alágége ń dìfẹ́ǹdì àwọn àfa àwọn àtàwọn ṣéwù wọn àtàwọn bàbá wọn yìí náà, ń bẹ nínú wọn tóun náà tó ń ṣe mùnáfìkì bàbá Alágége.
La ilaha illallah. Lójú àbí lẹ́yìn sà.
Ah, èyí tí ń ṣe lójú, èyí tí ń ṣe lẹ́yìn.
Allahu akbar.
Ọgbọ́.
Na'am.
Ejò làwọn yìí wọn tí wọn ò ṣe nu ẹnu fún. Ejò tí ò ṣe nu Ẹnu fún nírú wọn.
ẹnu fún.
Onísúfì kan ò gbọ́dọ̀ dìde kó ló wọn àtàkì bàbá Alágége léyìí ó wù nù aspect àbí nù ọ̀nà. Ọgbọ́.
Àgbọ́yé sà.
Àbí nù masala kan tó ìjẹun súfì yóò wá ló wọn àtàkì bàbá Alágége, àbí yóò ló wọn máa ro aburú kan sí bàbá Alágége. Ọba yìí pé bá ń fa tẹ̀sùbá ni, tẹ̀sùbá rẹ̀ wọ́n sì yí padà, yóò di èpè fún.
La ilaha illallah. Allahumma amin.
Àìfojú olóore gúngi. Olóore wa láwọn ń súfì ní bàbá Alágége, kìí sọ olóore márkàsì nìkan.
Akramakumullah.
Ọlọmọsà wọlé abẹ́ kọ́ bá fi sọ rẹ̀ sọ bàbá wa.
Allahumma amin.
Alibarikola Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Atútọrọ fún gbogbo àwọn àlùfáà wa bẹ́ẹ̀ láwọn tá a jàǹfààní papọ̀ nínú Ramadan.
Hayyakumullah. Hayyakumullah. Iyo àti iyo.
Dàpọ̀ ọdún 2 ní papọ̀ nínú oṣù hajj, ọdún 2 ní papọ̀ nínú Ramadan. Kò sí oṣù kan tó nírú àṣọ ìṣù àti fọ̀dọ́ ìlú yìí tó ju oṣù méjèèjì. Àwọn méjèèjì wá jọ ń wọ́ mọ́ra wọn lọ́wọ́. Nígbẹ̀yìn gbẹ́yìn, Sùlẹ̀híjà padà wá ju Ramadan lọ.
Allahu akbar. Bí Ramadan ṣe tóbi tó.
Sùlẹ̀híjà padà wá jù lọ. Wọ́n bá wọ́.
Ó padà wá jù lọ.
Wọ́n padà wá jù lọ.
Kí lè jù lọ sà?
Níbi tí wọ́n ti jọ wà equal, òun ni pé ọdún 2 ní ń bẹ láàrin wọn, ní bẹ nínú àwọn méjèèjì.
Inú Ramadan, ọdún àkọ́kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun Laylatul Qadr, ọjọ́ ńlá ni, ọdún ni. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ọjọ́ ńlá, ọjọ́ tó lámì ni, ọdún sì ni.
Ọdún àkọ́kọ́ nù ní Ramadan.
Ọdún ẹlẹ́ẹ̀kejì tí ń bẹ ńbẹ̀, òun náà ní Eidul Fitr.
Ọdún ìtúnu.
Ọdún ìtúnu.
Masha Allah.
Inú Zulhijja, ọdún àkọ́kọ́ tí ń bẹ ńbẹ̀ tó jẹ́ ọjọ́ tóun náà tóbi, òun lọ́jọ́ Àràfà àtọ́lá yìí.
Allahu Akbar.
Ọjọ́ ẹlẹ́ẹ̀kejì ní Eidul Yawm an-Nahar, tí ń jẹ́ Eidul Adha, ọdún Iléyá.
Iléyá. Ọjọ́ kẹwàá.
Zulhijja.
Hayyakumullah.
Àwọn méjèèjì wọ́n jọ wá ní ọjọ́ mẹ́wàá mẹ́wàá tó wúwo.
Akramakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Ọjọ́ 10 ti Ramadan, òun ni al-ashirul awakhir. Ọ̀gbọ́, tá Ànábì ní taharraw laylatal qadr fil ashri al-awakhir. Ọjọ́ 10 tá a máa wá Laylatul Qadri sí, ká tó lè wá sí 27 lóru 27, gbogbo ọjọ́ òun láti bẹ̀rẹ̀ tí àwẹ̀ bá ti ń di 21, láti bẹ̀rẹ̀ ni òru ni wá fá tó fi di ọjọ́ tí a tùnú, ọjọ́ 10 àwọn ọjọ́ ọ̀la ni.
Naam. Masha Allah.
Sẹ́sìmọ̀ pé àwẹ̀ náà là ń gbà mẹ́. Ọjọ́ tí Zulhijja, ọjọ́ 10 tiẹ̀ náà ọ̀la ni mẹ́wẹ̀ẹ̀wá.
Zulhijja. Al-ashr al-awail lòun.
Al-ashirul awail wal-ashirul awakhir, àkọ́kọ́ 10 àkọ́kọ́ Zulhijja àti 10 gbẹ̀yìn ti Ramadan, mẹ́wàá mẹ́wàá náà làwọn méjì wọ́n jọ ní ikú ọlá àtàlùbáríkà ni.
Masha Allah.
Ó ti yẹ báyìí.
Naam.
Náà kí wá ní Zulhijja àti Ramadan, ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni, ọlá wo ni ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá òun ní bóun wọn ti gbà mára wọn lọ́wọ́? Ọjọ́ Zulhijja yìí, ọ̀sán rẹ̀, nàhárù rẹ̀, ọ̀gbọ́, 10 ni, ó ní ọlá ju nàhárù 10 àti Ramadan lọ.
Allahu akbar.
Ọ̀sán rẹ̀.
Ọ̀sán 10 Dhul-Hijjah.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ọlá
lájú ọ̀sán 10 Ramadan lọ. Òru 10 Ramadan ó ní ọlá ju òru 10 Zulhijja lọ.
Allahu akbar. Hayyakumullah sá.
Sọ pé ikú ọ̀nà ń bá bọ̀ wáhùn.
Bẹ́ẹ̀ni.
Bá a ti ń gbé bọ̀ láti ilẹ̀, ikú ọ̀nà wọn sì wà. Bọ́lọ̀ ń bá ní wípé Laylatul Qadr khayrun min alfi shahari. Alfu shahari yẹn tí Zulhijja ń bẹ nù rẹ̀.
Bẹ́ẹ̀ni. Hayyakumullah.
Ẹ̀hẹ́. Ìgbà tó wọn wá fẹ́ sọ ti Zulhijja, ọ wá ní wàlàyálìn ashir, làyálìhùn kìí ṣe òru ní wí.
Bẹ́ẹ̀ni. Masha Allah.
Ọjọ́ ní ń sọ.
Ọjọ́ ayé generally.
Ọjọ́ generally. Làyálìn ashir, ọjọ́ 10 láàwì àlẹ́ pẹ̀lú òru 10. Ó ti yé.
Bẹ́ẹ̀ni.
Bí Laylatul Qadr bá ní ọlá ju ẹgbẹ̀rún oṣù lọ, ọjọ́ tí Zulhijja, ọjọ́ rẹ̀ ó ní ọlá ju Ramadan lọ tí Laylatul Qadr sì ń bẹ́nu rẹ̀.
Allahu Akbar.
Tọ̀hún fi òru lọ́lá, eléyìí fi ojú ọ̀sán lọ́lá. 24 hours tiẹ̀ ọlá, àyíbẹ̀kọ́?
Naam.
12 hours tiẹ̀ ọlá, 12 hours eléyìí náà ọlá. Kí wá ní Zulhijja fi padà wá là á mọ́lẹ̀ tí ìlà Ramadan mọ́lẹ̀? Òun ni pé nǹkan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun láàrin ń bẹ̀.
Kan mẹ́rin tí Dhul-Hijjah fi ju.
Iná láṣẹ ń bẹ̀.
Hayyakumullah.
Nǹkan mẹ́rin láṣẹ ń bẹ̀.
Naam.
Alákọ̀ọ́kọ́ ní Zulhijja, á gba àwẹ̀ yawmu Arafa ń bẹ̀.
Àkọ́kọ́.
Àkọ́kọ́ nù, léyìí tó já sí wípé kí á gbà á láti àkọ́kọ́ rẹ̀ di ọjọ́ Àràfá ọlọ́lá.
Kọ́kọ́ Dhul-Hijjah díjọ́ Àràfá.
Díjọ́ Àràfá ọlọ́lá mẹ́sàn-án lẹ́gbàá wọn tí sáà lẹ́gbàá ó ti yé.
Naam.
Táwa lọ kojú ọjọ́ Àràfá, béèyàn ò sì gba mẹ́jọ kọ́ lọ lè gba ọjọ́ Àràfá. Ànábì ní yòkáfírú asanata alimadiya, yóò pa ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ lọ́dún tó kọjá. Àwẹ̀ ọjọ́ Àràfá nìkan tó o bá gbà dáadáa yóò pa ẹ̀ṣẹ̀ ọdún kan tó o lò kọjá tó ń lò bọ̀ wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó o ti ṣẹ̀ yìí ti parẹ́, àbí tó o bá ẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ míì tuntun. Kì í wá ṣe àwọn ẹ̀ṣẹ̀ apààyàn o, kì í ṣẹ̀ṣẹ̀
Àṣẹbọ.
Àṣẹbọ o, kì í ṣẹ̀ṣẹ̀ Uququl walidayn, ó ti yé báwọn.
Uququl walidayn. Ayakunla
Kì í ṣẹ̀ṣẹ̀ òun digun jalè.
Qatlu zur.
Ó ti yé báwọn. Àwọn èyí ń kọ́ pààyàn pa èyí ń kọ́. Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ lámàm, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ tí yẹn máa ṣẹ̀ tọ́lọ́run máa síjọ tí padà wá di dùnú ọ̀gbọ́.
Akramallah.
Ìsàhádàtù zor, kọ́ jẹ́rìí èké gbéyàn ń kóòtù, ajẹ́rìí èké, ó ti yé báwọn. Àbò ń mutí, àwọn èyí ń kọ́ kò lè pa yín rẹ́. Ọ̀ ń ta tẹ́tẹ́ kò lè pa yín rẹ́.
Ẹ repeat àìsàlẹ̀ sà kó lè yé.
Àwọn ẹjọ́ Àràfá kò lè pa ọtí mímu rẹ rẹ́.
Akẹ́rẹ́ ẹ ṣeun sà.
Àwọn ẹjọ́ Àràfá wà wò pé ẹ mú ọtí ọdún kan, ọjọ́ Àràfá èyí pẹ̀sẹ̀ rẹ, ọ̀tàn rẹ ni kò lè pa olè rẹ, àfi kọ́ jẹ́ sẹ̀ríà olè.
Akramakumullah.
Ìjẹ́rìí èké kò lè pa rẹ́, ọ̀gbọ́.
Uququl walidayn.
Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ tẹ́dá ò lè mọ́ ṣẹ̀.
Àwọn lámọ́mù.
Àwọn lámọ̀mù.
Hayyakumullah.
Èyí tọ́ àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tó jẹ́ pé èèyàn ọ̀mọ̀ pẹ́sẹ̀ ni ọkàn rọ́ọ̀lù lójijì. Àwọn yìí ń yọ parẹ́, èyí ń jẹ́ kan báwọn.
Ọlọ́run yàrá ibẹ̀.
Náà èyí ń yawma Arafa yẹn, àwẹ̀ yẹn inú ọlá táàrí ń bẹ. Ẹlẹ́ẹ̀kejì, òun ó ní á kí òun yídì.
Jẹ́ ọlá kejì.
Ọjọ́ ọlá kejì.
Dhul Hijjah ní inú ọlá
Nítorí hijja ní inú ọlá mẹ́rin.
Bẹ́nu ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé á pẹran, ẹran tá a pa ní sádàkà ní sàárà ni.
Ó di mẹ́ta sà.
Ó wá jẹ́ sàárà tó luwa tó jẹ́, ó jẹ́ sàárà tọ́lọ́hun pa wá láṣẹ ká ṣe.
Allahu Akbar.
Kì í ṣe pé sàárà pé ọkà wò mọ́ fẹ́ sàárà kọ, sàárà tó jẹ́ ọ̀ràn èèyàn tọ́lọ́hun.
Mẹ́ta.
Ó di mẹ́ta.
Bẹ́ẹ̀ ni sà.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹrin nínú rẹ̀ náà ni ààwẹ̀ gan fún rẹ̀.
Gbígba àwẹ̀ gan.
Gbígba ààwẹ̀ gan. Ṣe máa pé yawmu Arafa ọ̀la ni, wíwá gbàwẹ̀ ń bẹ̀ gan fúnra rẹ̀ ọ̀la lòun náà. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ó di mélòó?
Mẹ́rin.
Ó di àwọn ọlá mẹ́rin. Ọlá ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni hajj gan táwọn aláràfà ó dúró níwájú Ọlọ́run níjọ́ náà.
Allahu Akbar.
Ọjọ́ ni ọjọ́ ọlá ni àfún Ramadana níyìn.
Masha Allah.
Àfún Ramadana níyìn.
Akramakumullah.
Ramadana jẹ́ gẹ́gẹ́ bí teaching practice, tẹ̀dẹ̀rìb. Àfi Ramadana ṣe practice ìbẹ̀rù Ọlọ́run kalẹ̀ táfi wá lè pàdé ọba tá a practice ìbẹ̀rù rẹ̀, táfi wá lè bá ọba àwọn láàyè rẹ̀ gan.
Allahu Akbar.
Torí bí tá à ń lọ òun ilé Ọlọ́run nù.
Òun ló bí fatazáwàdú.
Fatasawwadu fa inna khayra dhadi at-taqwa. Náà èyí ń dúró báwọn. Nínú rẹ̀ láwọn nǹkan tí ò sínú Ramadan òun ni pé a ní ọjọ́ kan, òun lọ́jọ́ òní, yawmu tarwih. Yawmu tarwih yìí, ní tí wọ́n fi ń pè é ní yawmu tarwih lónìí lọ́jọ́ tòní, nígbà tí níjọ́un, nígbà náà àwọn alárúbáwá tí wọ́n bá ń ṣe hajj tí wọ́n fẹ́ lọ sí Mínà, tí wọ́n kọ́kọ́ lọ alimabitu bí Mínà, tí wọ́n kọ́kọ́ lọ lè dúró ní Mínà, tí wọ́n bá fẹ́ gbéra kù ńlé, wọ́n àríǹjì omi lọ́wọ́ tí wọ́n máa mu nígbà náà.
Nínà.
Ìgbà tí ò tíì sí àwọn mọ́tò tí wọ́n fi gbómi wá, Nǹkan ṣẹmọ́rú nǹkan yẹn, òun kálukú àrẹ́ǹjì omi rẹ̀ tẹ̀rùwí Látara rọ̀wá yẹ̀rùwí.
Lọ́wọ́. Ẹ̀rúyà.
Ẹ̀hẹ́n, tẹ̀rùwíyà, yawmu tẹ̀rùwíyà, yọ̀dà fún ọ, yawmu tẹ̀rùwíyà. So tẹ̀rùwíyà yẹn, òun ni kí wọ́n àrẹ́ǹjì omi tí wọ́n mú Lọ́wọ́ tí wọ́n máa mú lọ́wọ́.
lọ́wọ́. Hayyakumullah.
Torí wàhálà àárín kò sí mọ́tò nígbà náà, wọ́n rìn ní bí yẹn bá ṣe rìn tí ó bá máa rí omi mu, yóò máa ọjọ́ tá a fi pìpìà omi tá a gbé lọ́wọ́. Òun ni yawmu tarwi.
Òun lọ́jọ́ kò.
Yawmu tarwiya.
Zulhijjah. Hayyakumullah.
Òun ni yawmu tarwiya, ọgbọ́.
Àgbọ́yé sà.
Náà kí là ń pè é?
Òun náà jẹ́ kan nú ọlá.
Inú ọlá Zulhijja.
Ẹ wá láwọn alábàárúwá tẹ́lẹ̀.
Wọ́n máa àríǹjì omi tí wọ́n fi palẹ̀ mọ́ omi tí wọ́n máa mú lọ́wọ́, òun nìyẹn. Náà ẹlẹ́ẹ̀kejì, yawmu Arafa àti wíyùn lẹ́ẹ̀kan. Inú ọ̀la tí wọ́n bá kú ní Mùnà, wọ́n máa lọ sí Àràfá, wọ́n dùn ń bẹ̀. Kò sí ní tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀, kó wá ń retí Ọlọ́run ni.
Allah.
Sẹ́ríbà àti dúró láràfá òun tí gbogbo wọn jòkó láràfá, ẹni wọ́n bá ti lọ hajj rí, Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún kó wá.
Allahumma amin.
Ó ti yé bí wọ́n ti wà láràfá ni ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Àràfá òun dà gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn wà ní èèyàn wà òkú wà nínú sàárè, gbígbà táwọn òkú wà nínú sàárè tí wọ́n kàn dúró, tí wọ́n ṣe sí síbẹ̀, tí wọ́n ń retí kọ́lọ́hún ó gbé àwọn dìde.
Allah. Jalla jalaluhu.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Wọ́n bá kú òun bẹ̀ tán, wọ́n lọ sí Musdalifa, ibẹ̀ ni wọ́n sùn. Tó bá ṣe àlùwùkúfù bí Arafa, wọ́n sì ṣe àlùmọ̀bìtù bí Musdalifa. Musdalifa tí wọ́n wà ní òun ṣe déédéé bí ìgbà tá a ti gbéyàn dé, tí wọ́n wá ń bẹ ní gbangba wájú Ọlọ́run, tí wọ́n retí kọ́lọ́run ó dé kó wá dájọ́ fáwọn.
Allahu akbar.
Lẹ́yìn ó ti rí nu.
Masha Allah.
Àti Àràfá àti Musdalifa ń júwe ọjọ́ alkiyama fún wa ni.
Allahu akbar.
Torí pé olówó àtọlọ́lá, gọ́fúnà yóò sì jòkó ti ẹni tí wọ́n rán Mákà.
Wallahi lazim.
Ẹni tí ò lówó tẹ̀kọ́ rán ni yóò sì jòkó ti gómìnà. Òun náà wàá wò wípé ah, èmi lágbájá, gọ́fúnà tó wá bá sọ̀rọ̀ pé ẹjọ́ fún mi ní ẹjọ́ ẹbùn mi lómi díẹ̀ mẹ́wọ̀n. Gómìnà ó tọrọ omi.
Security ò sí mẹ́wọ̀n sá.
Gómìnà ó tọrọ omi mu.
Hayyakumullah.
Láàrin ibi tí wọ́n ti ṣiṣẹ́ òun, olówó mi tún lè rù tí ó jìn lọ́rùn, tálíkà ó sì máa sanra.
La ilaha illallah. Hayyakumullah.
Ẹ gbọ́, ọba odidi ọba àlú, odidi ọba àlú, ọba tẹ́ẹ̀lé dọ́dọ̀ rẹ̀ níyà yìí, ẹ sì jòkó tì í níjọ́ náà, yóò wá tọrọ omi lọ́wọ́ rẹ̀.
Nírọ̀rùn.
Nírọ̀rùn. Ọmọ wa sọ nílé wọn náà máa ṣe bá àdíjọ́ tó ọba ń ròyìn alára ọ̀rìn àjò ẹ̀, kọ́dà ọba alágbájá, ọba ìlú báyìí, èmi mo fún olómi tó mu, àjọṣe hajj ni, kọ́dà ẹgbẹ́ mi lójòkó, kọ́dà èmi mo fún olómi tó mu. Ẹnu ọjọ́ tẹ́ ẹ fi jọ jòkó òun náà lẹ́jọ́ jòkó ma, wọn ò bí ọ̀dà ń gbẹ ẹ bá délé ma.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò sọ fún ọ pé wá o, ojú ọlọ́mọ tó níbẹ̀ òun ni o, ibẹ̀ òun náà ń pè lójú ọlọ́mọ tó.
Allahu akbar.
Kullu sawa sawa, kullun sawa'un sawa'un, àwọn kẹ sawa sawa, àfi ń lo sawa sawa.
Dèdè.
Ẹ jọ jòkó ni, àti gọ́vnà, àti mínísítà, àtọ̀nàrẹ́bù, àti gbo, àti pírẹsidẹ́ǹtì. Tí pírẹsidẹ́ǹtì ó bá lọ hajj, ẹ jòkó pẹ̀lú ẹ̀. Ìwọ tó jòkó pẹ̀lú rẹ̀ yìí, wọn ò bí ọ̀dà, ò lè fojú kàn, ò lè súnmọ́. Ó sì jòkó tì. Bẹ́ẹ̀ bá tún wá dé Muzdalifa, ẹ rí pírẹsidẹ́ǹtì, ẹ rí gọ́vnà tí ó sùn lẹ̀ bí òkú ẹran.
Allah.
Ọ wàá dúró mọ́ àwọn òpè àṣẹ gómìnà lágbájá náà ní tá a máa wò nù tìfì. Ẹ rí àwọn tẹ́ ń pè ní sẹlíbírìntì, àbí kílẹ̀ ń pè é?
Celeb.
Àwọn sẹlẹ̀bù. Ẹ rí sẹlẹ̀bù Omi ọ̀yanu kalẹ̀ báyìí bí wọ́n bá sùn sí ni.
Ó tún máa dá kọjá.
Ọmọ dá akọjá yóò ṣe yanu lẹ́rìí. Ó ti yé báwọn kọ́ máa júwe alkiyama bẹ́ẹ̀ bá lọ Àràfá tó láràfá tó dé Muzdalifa tó ju òkò àkọ́kọ́ ẹ̀kejì ẹ̀kẹta tó ṣiṣẹ́ ẹ̀nì tó pé tó darí wálé kódà kọ́sẹ̀ lọ́hùn mọ́.
La ilaha illallah. Oríṣẹ́ ńlá ni.
Kódà kọ́sẹ̀ lọ́hùn mọ́.
Akramakumullah.
Torí pé ó ti rí alkiyama kékeré.
Ìrìàmbọ̀ alkiyama.
Ẹlòmíì ó wá dààmú lọ́hùn, ebi ọ̀pá lọ́hùn, kó fi mà pé ebi alkiyama jù yí tọ́pa òun lọ.
Jalla jalaluhu.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Bí sẹ́ kó wá bá ti rí ní ọ̀pàdé ẹ̀ ń bẹ̀ ni.
Allah.
Wọn bá ti rí nlé, Ọlọ́run ó ṣe welcome. Tọ́rọ́ Ọlọ́run ní ń tọ́jú àwọn alálàájì, àwọn tí ń ṣètò ń ṣètò ní Ọlọ́run ní ń tọ́jú wọn. Ẹlòmíì owó rẹ̀ ó sọnù. Ẹ gbọ́.
Masha Allah.
Ẹlòmíì ẹrù rẹ̀ ó sọnù, ẹlòmíì wọ́n jáwó mọ́ la, ẹlòmíì ó bẹ̀rẹ̀ àárẹ̀, ẹlòmíì ọjọ́ àràfá kọ̀ la tí wọ́n kún ọlọ́mìnà, ẹlòmíì ó bẹ̀rẹ̀ sí yàgbẹ́.
La ilaha.
Ó dijọ́ wọn bá parí àràfá tí wọ́n padà dé kálàfíà tó dé bá owó èsì 10 million lọ ni kò ní rí sẹ́sì.
Subhanallah. La ilaha.
Ọlọ́mọ ṣe bẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allahumma amin.
Ọlọ́run kò jẹ́ ẹ̀rá ṣe pé iṣẹ́ ṣe.
Amin ya Allah.
Alibarikola Muhammad Rasulullah.
Amin sallallahu alaihi wasallam.
Ẹlòmíì hospital ni ọ wà tí ó máa gbomi lọ́wọ́ tí ó yẹ darí.
La ilaha illallah.
Ọgbọ́.
Àgbọ́yé sà.
So ibẹ̀ ni èyí ń náà kànú. Òkò àkọ́kọ́ tí wọ́n lè jù ọjọ́ àkọ́kọ́ ń ṣùgbọ́rọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá wọn aljamuratu asugara summa wusta summa kubura. Òkú alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́ jù ní ọjọ́ àkọ́kọ́ ju òkú ní ọjọ́ ńlá ní ọjọ́ àmì ni. Gbogbo àwọn àṣọ iṣu ọjọ́ kọ̀ọ̀kan yóò ṣe ní Ramadan.
Masha Allah.
So Zulhijja ní àwọn ọjọ́ kọ̀ọ̀kan tó special tó yẹ pé ẹyọ kan ọjọ́ òun gangan fúnra ẹ̀ nǹkan ni. Gbogbo àwọn ọjọ́ yìí àlùbáríkà rẹ̀ náà ni gbogbo ẹni tí ń sáré mo fẹ́ lọ hajj sùn di ọjọ́ kẹrin wọn tó kù ní Mínà padà.
Lọ sí
Lọ sí kíní lọ́hùn.
ilẹ̀ Ìfàwọ̀.
Náà ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta àyàmú tẹ̀síríkì yìí àwa ń bẹ́ ń yà yín. Yawmu nahar.
Ọjọ́ ògùn náà.
Ọjọ́ tá a gun yawmu sọ̀láàtì, ọjọ́ kírun. Bẹ́ẹ̀ bá kírun tán ẹ gunran ẹ da ẹ̀jẹ̀ ẹran lẹ̀. Ọlọ́run lan yanala Allaha luhumaha wala dima'uha walakin yanaluha taqwa minkum. Ọlọ́run ní ẹ̀jẹ̀ tẹ́ dàálẹ̀ òun ìní wọn fi ṣe. Tọ́lẹ́ lómi gọ̀ àníbọ̀ Ọlọ́run nílò ẹ̀jẹ̀ bọ́yẹ̀ ẹ̀jẹ̀ òun lọ́lọ́run fi ń survive.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ti sọ bẹ́ẹ̀, ó ní àwọn mùsùlùmí Ọlọ́run tó ti Ọlọ́run tó kóòtù ẹ̀jẹ̀ tí wọ́n ẹ̀jẹ̀ tó ní káwọn mùsùlùmí máa pa yẹn, ẹ̀jẹ̀ yẹn lọ́lọ́run fi ń survive. Sọlọ́run lẹ́jẹ̀ ni. Sọlọ́run ní ẹ̀jẹ̀ sábàrà bíi tiwa lọ́lọ́run ni tí ó fi lẹ́jẹ̀.
Jalla jalaluhu.
Ọ̀gbọ́.
Akramakumullah sà.
Subhanahu wa ta'ala amma yasifun. Ọlọ́run ti wá dá wọn lóhùn àwọn tí wọ́n máa wí pé kí lọ́lọ́run ní kí wọ́n máa dẹ̀jẹ́ lẹ̀ sí. Lan yanala Allaha luhumha.
Lan yanala Allaha luhumuha.
Ọlọ́run ní ẹ̀jẹ̀ tẹ́ dá lẹ́yìn ní wọ́n fi ṣe.
Wala dima'uha.
Luhumuha ẹran tí mo ní ẹ pa, ẹran tí mo ní ẹ pa òun ẹni tí ń fẹ́ ẹran ẹ̀ sí ẹ̀yìn ní jẹ ẹran mi Ọlọ́run yìí jẹ o. Wala dima ẹ̀jẹ̀ tẹ́ ẹ dá lẹ̀ mi Ọlọ́run ò ní nǹkan fi ṣe tí mo fẹ́ lò ń bẹ̀ tí mo fi ní ẹ pẹran.
Walakin taqwa minkum.
Yanaluha Yanalu taqwa minkum. Tí mo fẹ́ lò ń bẹ̀ ìbẹ̀rù Ọlọ́run náà mo fẹ́ lò. Kẹ́ ẹ fi máa bára tí ní dábàá tó bá fẹ́ kú tẹ́ ẹ gbọ́bẹ̀ lé lọ́rùn. Kẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọmọ ànábì Ádámà kẹ́ ẹ má fi mú ọ̀bẹ gbé e léra yín lọ́rùn. Ṣé bẹ̀rù Ọlọ́run ní tá à ń pẹran léyà fún sọ́wọ́ àràn wá?
Yanaluhu taqwa minkum.
Ìbẹ̀rù mi mo fẹ́ kọ́ máa ró lọ́kàn yín òfin ní ẹ pẹran. Tá a bá ṣe yín tán, ọjọ́ àkọ́kọ́ ni àápẹran, ọjọ́ kejì àyàmù tẹ̀síríkì bẹ̀rẹ̀, torí àyàmù tẹ̀síríkì ọ̀gbọ́ Iya al-ayyamu thalatha allati tali yawma nahar.
Naam.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ọjọ́ mẹ́ta tó tẹ̀lé ọjọ́ tá a pẹran tá a kírun.
Òun ni ayé.
Ọjọ́ kejì tí ó máa jọ́jọ́ 11, ọjọ́ 12 àti ọjọ́ 13 ní àyàmù tẹ̀síríkì. Àyàmù tẹ̀síríkì yìí, Ọlọ́run ní faskurullaha fi àyàmì màdúdàtì. Ọlọ́run ní ẹ máa rántí Ọlọ́run, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Ẹ máa ṣe láti àṣùbà ọjọ́ kejì, ẹ ṣe ní ọjọ́ tẹ ọjọ́ ọdún, ẹ wàá tún bẹ̀rẹ̀ níjọ́ kejì, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀, ẹ máa ṣe fún ọjọ́ mẹ́ta ni. Ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ni náà lọ́jọ́ tí èèyàn lè pẹran. Ẹni tí ó bá rí owó rẹ̀ ẹran níjọ́ àkọ́kọ́ ọjọ́ ọdún, ó lè rà níjọ́ kejì kó pa. Ẹni ó bá owó bá bọ́ sí lọ́wọ́ níjọ́ kẹta, ó lè rà níjọ́ kẹta kó pa léyà. Iléyà náà lọ́ pa ni láwọn àyàmù tẹ̀síríkì wọn. Torí àyàmù tẹ̀síríkì yẹn, ọjọ́ tí wọ́n gbé ẹran tí wọ́n sá sórùn, òun ni tẹ̀síríkì. Ẹran tí wọ́n bá pa lónìí, wọn ò ní pín, ó ti bá wọn, wọ́n sá sórùn lọ́jọ́ kìíní, wọ́n sá lọ́jọ́ kejì, wọ́n sá lọ́jọ́ kẹta. Àwọn ọjọ́ ni ẹ̀hún làwọn bàbá wa lánàá làwọn máa pa ẹran níjọ́ léyà, wọn ò ní pín. Wọ́n wà fi kọ́ bá ti bá nu nígbà tí ayé rọrùn, gbogbo nǹkan rọrùn àfà. Wọ́n yọ ẹsẹ̀ báyìí, wọ́n yọ, wọ́n ti sí awọ rẹ̀, wọ́n wà sokùn sí, wọ́n wà fi kọ́. Àwọn ọmọ kéèké ọmọ wò á ti mọ̀ pé ọjọ́ kejì ni wọ́n kún ẹsẹ̀ máa hà, torí ọjọ́ wọn àyè ò sí lọ́jọ́ náà tó bẹ̀ gẹ́. Wọ́n tó pa àwọn kun ẹran tán, ṣe gbogbo ẹ̀ tán, ìrọ̀lẹ́ ti dé, ó ti wọ́n á fi ilẹ̀ àárọ̀ ọjọ́ kejì ni wọ́n wà. Ẹlòmíín sì lè pa méjì kó kún kó pín kan lónìí, tó bá dọ̀la àpín. Àmọ́ lónìí nísìn, ẹran òun ní díjọ́ kejì mọ́.
Èèyàn bẹ́ẹ̀ pa ẹran kan tó fi kọ́ nísìn, kò ní jí bá ń
Wọ́n gbé ni. So ayé ti yí padà.
Dáadáa gbọ́dọ̀.
Gbogbo alaba kọ́dà nígbà náà, nígbà tá à ń bẹ́ ń kékèké yìí, àwọn ẹsẹ̀ ẹran àtẹrí ẹran, wọ́n tún fi yín òun kọ́ sí diaro. Àwọn kìíní iná ẹ̀ta wàràwàrà náà máa ta sí èyí wọn ni wọ́n gbé síbẹ̀ fá tí ó fi di ọjọ́ káyókáyó.
Ọjọ́ kẹsàn-án Muharram.
Ọjọ́ kẹsàn-án Muharram, eré àgbò àti ẹsẹ̀ ni òun ni wọ́n fi lérí àmàlà tí à á jẹ ní káyókáyó. Gbogbo wa ọjọ́ kẹsàn-án Muharram, mọ́sálásí máa kún ni. Mọ́sálásí ó kún lákùnfàyà, torún kálukú ti mọ̀ wípé ọjọ́ wọn ọjọ́ àtẹnu ni, gbogbo kálukú ni ó jẹun sáré yìí mọ́nìsìn.
Ìlọ bàbá.
Ẹran léyà òun gan tó ká tó pé ẹgbẹ̀rẹ́ àtẹsẹ̀ pamọ́. So àti lo ayé àlòkà kánfàsì. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Àlòkà kánfàsì, kánfàsì pẹ́ tí fi ya. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
So bí ó ti wá rí ni Ọlọ́run fẹ́ ká dunnú nú ọdún. Nígbà tó sọ̀rọ̀ ẹran léyà, ọwọ́ ní fakulu mìnà, ẹ̀jẹ̀ ń bẹ̀, wàá ti ìmú alikọ́ọ́nìá wal mu'tarra, ẹ̀fún ẹni alikọ́ọ́nìá, ẹni tí ó pa kò wá lè béèrè.
Allah.
Ó jòkó ń lé ẹ̀jẹ̀, kò béèrè pé aláyé ẹ̀rá kan ẹ má gbàgbé mi o, kò wí bẹ́ẹ̀. Ó jòkó ẹ̀jẹ̀, ó sì mọ́ lè fún un lè má jẹ́ ó béèrè. Wal mu'tarra, ẹni tí ó pa àmọ́ òun ò lè ní sùúrù, kò lè mú un mára. Ọgbọ́n.
Náà àgbọ́yé.
Bẹ́ẹ̀ tí ń pa ní lọ ní ń bọ̀ wá, alájẹkúṣẹ́ o, ẹ ẹ ẹ Ẹ jáde.
Ẹ jáde o. Akọ ọdún.
Àwọn mẹ́ta tọ́lọ̀ ní afúnnánu. Wà á ti ẹ̀mú àlùbá ìsàlfàkìrà, ẹ fún ẹni tí ara ni, tí ò ní kò ní tí ó jẹ́ nílé, ẹ fún tálíkà tí ò rí pa. Àyè dá ẹran léyà jẹ, ọ̀pá odidi àgbò, ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
O sì jẹ́ tán.
Níwọ̀ nìkan.
Níwọ̀n nìkan.
Ọwá nìkan nínú fìríjì.
Ọ̀wá ni wọ́n dé, ọ̀wá nígbà náà èèmọ̀ ọ̀pá fọlọ́ ni Ọlọ́run kọ pààyàn fún ntọ́lọ́run fi àfi ṣe òfin ṣe. O lè pa méjì, o lè pa mẹ́ta, wọ́n jẹ́ pé inú mẹ́ta yìí ẹyọ kan fúnra rẹ̀, kí méjì yòókù ó máa jẹ́ tìta. O lè ṣe bẹ́ẹ̀. Ẹ́ o sì lè pè kàsí mẹ́ta.
Ọlọ́run fẹ́ káwa náà jẹ ló fi ní fakulu mi ni à ẹ̀jẹ̀ ń bẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Gbogbo sàárà tá a máa ṣe láyé, bọ́ bá rẹ̀ yẹn tó bá rẹ̀ sàárà wọn lẹ́ni tó ní sàárà ò gbọ́dọ̀ jẹ. Gbogbo sàárà tá a máa ṣe láyé, ẹni ó ní sàárà ò ní jẹ ń bẹ̀. Sàárà tọlọ́run nìkan ló ní ká jẹ ń bẹ̀. Ibi tọlọ́run fi wà tó fi unique.
Òun nìyà.
Ó unique gan. Tọ́ba ẹ̀kọ́ lọ́n bá dé àmọ́ jẹ́ ń bẹ̀ ni wọn ò bá tú síbòmíì fúlùwà mi. Àwọn lọ ẹ̀jẹ̀ ń bẹ̀.
Allahu Akbar.
Wọ́n àti ẹ̀sìn nǹkan awo. Ìbẹ̀rù Ọlọ́run náà la fẹ́ kẹ́ ẹ mú ń bẹ̀. Ẹ sì ṣe sàárà fáwọn èèyàn. Àyè wá pa ẹran kágbẹ́jẹ rẹ̀ síbì kan ká ló fi po ọṣẹ. Wọn yìí fẹ́ jẹ ẹran léyà po ọṣẹ. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ dà á lẹ̀ ni. Ìhìrákù ni ìhìrákù ni ìhìrákù dam lọ́lọ́run fẹ́. Ẹ̀kẹ́jẹ̀ wọn sàn ńlẹ̀. Àyè pa ó ti wá parí gbogbo iṣẹ́ wọn alágbó léyà láàfin ẹ̀jẹ̀ àgbo léyà láàfin pò.
Wọ́n ń dúbá ilé.
Ìwo àgbo léyà àyè kọ́sẹ̀ sí.
Àgbọ́yé bàbá. Ó ìwo màálù tá a pa fún léyà.
Ìwo màálù tó bá yẹ pé léyà lọ pa á fún, má kọ́sẹ̀ sí.
Àgbọ́yé bàbá.
Ọ̀gbọ́, ọba léyà rẹ jẹ́nu.
La ilaha illallah.
Ọwá yọ ìwo màálù tó wá lè kó ọṣẹ sí. Ọwá ń gbẹ fẹ́fẹ́. Torí pé àti wo ni àti gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ àti irun rẹ̀ àti gbogbo Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ìwo Ọlọ́run ló ní.
Bàbá, bẹ́yẹn bá pàgbò fọ́lọ́hun àgboléyá, ìyẹn lè bó awọ rẹ̀ ta.
Àyè bó àwọ àgboléyá ta. Ọ̀gbọ́.
Akramakumullah.
Kùlú míníhà, bọ́ọ̀bà jẹ́ tawọ̀tawọ̀ jẹ́ tawọ̀tawọ̀. Bọ́ọ̀bà yọ awọ rẹ̀ téèsì ń tọ́ mọ́ ejò kó máa rántí Ọlọ́run. Awọ táwọn bàbá bàbá wa jọ̀hún, wọ́n rí pé awọ yìí táwọn bá bó awọ yìí, àwọn ò tún gbọ́dọ̀ ju awọ yìí nù, àwọn ju nǹkan Ọlọ́run nùnú ni. Wọ́n á fẹ̀ kan ṣe é ní ìtẹ́ tí wọ́n á tún fi kírun fọ́lọ́run. Ọ̀gbọ́. Gbogbo wa la bá awọ kírun, awọ ẹran tí wọ́n fi kírun lónìí nísìnyí kò sáwọ ẹran mọ́.
Àgbọ́yé bàbá.
Sẹ́ẹ̀sì rí awọ ẹran tí wọ́n fi kírun ni, awọ ẹran àgboléyà tí wọ́n fi kírun ni, àfà àṣẹ Ọlọ́run ń bẹ lára wọn náà. Bàbá wa kan bẹ ńlẹ̀ yìí, Ọlọ́run bá wọ́n ti kú, kọ́lọ́run bá wa kẹ́ wọn.
Rahimahullah.
Àgbà àfà ni. Awọ kírun wọn tí wọ́n awọ ẹran léyà wọn tí wọ́n fi kírun, ó ti wá, ó ti gbó, wọ́n ti lò dáadáa. Bẹ́lẹ̀ yìí bá wá dé, tó bá wá ní nǹkan báyìí báyìí ní ìsìn wọn, bàbá dé jòkó lérí awọ ni ọ̀sọ́ fọlọ́hún. Ọba yìí sọ fọlọ́hún kan ó sì bí ya.
Allahu Akbar.
Bala rẹ̀ bá dé tó ní wọn gbọ́ hospital làwọn káàkiri wọn mọ tí ń ṣe, wàá dé òjòkó lérí awọ ni ọtọrọ àláfíà, wọ́n bá yìí tọrọ àláfíà ó sì dé. Awọ ọ̀nì ni. Èmi dé wọn bá jí awọ gbé o.
Ah, go slow.
Ẹnìkan ló jí gbé, òun náà fẹ́ máa fi dá àwọn àlejò lóhùn. Ó ti bá wọn. Pélé bá ti wá dé, tó bá jòkó lérí awọ, kàkà kọ́ da ń burú sí ni. Torí wípé ó jí awọ Ọlọ́run gbé.
La ilaha illallah.
Àyè jí gbé.
Jalla jalaluhu.
Ọgbọ́, àyè jí awọ Ọlọ́run gbé.
Jí awọ.
Tọ́ awọ Ọlọ́run ló lawọ́ ni.
A sì gbọ́dọ̀ ta.
A sì gbọ́dọ̀ ta. Torí gbogbo nǹkan Ọlọ́run bọ́ bá ti ta ọ ta ẹran léyà rẹ tó pa fọlọ́run, kí ẹ wá pẹ ẹran léyà fọkọ wá bu ẹran kó tó máa ta bí ìgbà tó ta awọ ni bákan náà lórí.
Bàbá, ẹ débi ẹran léyà, àwọn ìbéèrè kan fẹ́ jẹyọ láwọn bí ẹran léyà yìí.
Náà.
Irú ìran àwọn èèyàn wo ni wọ́n lè pẹran? Irú ìran àwọn èèyàn wo ni wọ́n lè pẹran? Bíi obìnrin tí ń bẹ lábẹ́ ọkùnrin tóun náà ń dáṣẹ́ sí Ọlọ́run wá ṣàánú ẹ̀, só lè dá ẹran pa fúnra rẹ̀ tí ó pa léyà?
Naam.
Ìkànnù ẹlẹ́ẹ̀kejì, single mother tí ń dágbé, tí ń dá ṣiṣẹ́, tí ń dọ́mọ tọ́, tí ò sí lábẹ́ ọkùnrin sà, só lè pa léyà? Sọlọ́wọ́ gbà só wọlé yá sà?
Kò sẹ́ni tí ò lè paléyà. Àwọn tí gbogbo ẹni ọba ti bàlágà, albaligu, alaakilu walmukallaf, almuslim, alaakil, albalig, almukallaf. Gbogbo ẹni ọba ti ní làákàyè, òpè òpònú dìndìnrìn kò wọlé yá. Ọgbọ́.
Ìdèyìn ń datọ́.
Dìndìnrìn ń datọ́ kò wọlé yá. Wèrè kò wọlé yá.
Méjì.
Ẹni tí ò ní làákàyè.
Ọ̀gbọ́.
Náà.
Ọmọ ọdún 4, 5, 6 kò wọlé yá. Kò tí ì gbé ọ̀ràn yẹn, Ọlọ́run ò tí ì dọ̀ràn yẹn fún Ọlọ́run, ègbọ́ràn yẹn kọ́ Ọlọ́run. Àmọ́ gbogbo ẹni tó bá ti bàlágà, ọ̀gbọ́, tó sì ti ní ẹ̀tọ́ àti lọ ṣe mọ̀násíkù làhájì fọlọ́hun, ọ̀gbọ́, irú ẹni bẹ́ẹ̀ ló lè paléyà, sàwáán ọjọ́kùnrin àbọ̀jẹ́ obìnrin.
Náà. Àgbọ́yé sà.
Ìyàwó ilé tọkọ tóun náà ní àsìkí lọ́wọ́ nínú ọṣẹ́ rẹ̀ tí ń ṣe, tóun náà wá ara ẹran léyà fúnra rẹ̀, kò sáburú ń bẹ̀. Ṣéńgù mọ́dà tí ò lọ́kọ tóun náà rówó tọrọ ẹran léyà fún rẹ̀, kò sáburú ń bẹ̀, torí ìran àwọn tá a wí yìí ni wọ́n lè lọ hajj. Tí wọ́n bá sì lọ hajj, wọ́n pẹ̀ràn àdáyá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó wọ́n lè pa nílé náà, àmọ́ ó gbọ́dọ̀ já sí wípé àtírẹ́sì ibi tí ó ti rówó.
Akramakumullah sà. Torí bẹ́ẹ̀ yẹn ló fẹ́ dín.
Ee, ibi ó ti rówó. Kìí ṣe gbogbo ẹni ó pa léyà lọ́wọ́ léyà. Ẹni tí ó bá ti lówó kò wọlé yá.
Kìí.
Ẹni tí ò lówó ó ti wọlé yá ní
Sínú.
Ó wọlé yá ní sínú.
Ní age.
Ní èjì, àmọ́ kò wọlé yá ní mílíkà.
Financially.
Financially. Ẹni tí ó bá ti lówó tí èpè ẹran kò wọlé yá. Mọ́ àtúrẹ̀ ẹ wọlé yá ń túláàsì, kò wá lè gbowó gúrúmì, owó nápò.
À ń bọ̀ abẹ́ yẹn náà sà.
Náà.
Pé owó gúrúmì.
Ee, owó nápò.
Àbí ẹni loan àbí lápò fọ́múlé láńtà. Àbáṣíá. Ṣé ìyẹn lè gbà ń túláàsì?
Àbí owó opay.
Ó pè.
Àwọn ọmọ wa pe àwọn tó súnmọ́ pé lágbájá jẹ́ òun gbèsè o.
Téèyàn Ọdún wa tán, wọn á lè káàkiri.
Wọ́n wá ń lé ọ káàkiri.
Ní wọ́n á ń fi n tó ṣe òun kọ́lọ̀ lọ́rùn pé ẹ má dàbí láàmú, Ọlọ́run mo pẹ̀rẹ́ fún.
Ọlọ́run ọ̀kọ́kọ́ gbẹ ẹran lọ́wọ́ ẹ̀ náà. Sẹ́ni bí tí ń sọ pé Ọlọ́run lòún pa fún, Ọlọ́run sì máa dìnáyè rẹ̀ pé akọ̀pá fún mi, ọ̀pá fún rẹ̀ ni o. Ọlọ́run ọ̀ràn ọ wọ́tọ́ ọba ti lówó tí ìpẹ̀ràn àràn ọ. Ìsìlámù ọ̀ràn ṣẹ́ ọwà nù ìwọ gán wà nù àwọn tó ń wà tí mo kọ́ ní àwálé mọ̀tara àlìbáyé sàlìfàkìrà, ìwọ tọ́lọ̀ ní wọ́n fún lẹ́ran tí wọ́n náà lọ fẹ́ pẹran. Ẹwà ìmọ̀ ara mẹ́hun ọwọ́ apẹran ọ̀hún tán, àyè ìṣèjọ́ kejì ọdún ó ti bá wọn, àwọn olówó ti dé ara àwọn gbowó àwọn. Ẹnjá pọ̀ ọ̀pẹran àwọn fọlọ́hún, ọ̀pá ẹran àwọn láti fi sọ́tọ̀pù àwọn kan nínú àdúgbò yìí nù. Pé màá dẹ̀ sọ́tọ̀pù lọ́dún yìí, màá dẹ̀ yáwó máa pẹran. Àgán ìbí gán pẹran lọ́dún yìí. Wọ́n bó o ṣe yáwó pẹran tẹ́nìkan ọmọ bí o ti yáwó ọjọ́ kejì wọ́n mọ̀ torí wọ́n wọ̀ wálé.
Ìkan wá ń bẹ tí èsè owó yíyá, san díẹ̀díẹ̀ lòun. Easy buy.
Àyè fi easy buy pẹran léyà torí wọ́n gbowó lè fún ọ, kò sí easy buy tí èlò owó interest nínú. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Easy buy ẹran ìlówó interest nínú. Ẹnu ọ̀nà tó lè gbà tó lè fẹ́ pẹran léyà òun ni tó bá wà níbi iṣẹ́ ìjọba, ó wá gba lóònù tí wọ́n máa yọ nínú sálárì rẹ̀, ìwọ ló lówó.
Wọ́n lọ́dẹ̀ ń ṣiṣẹ́ wọn.
Ìwọ lọ́dẹ̀ ń ṣiṣẹ́ wọn, wọ́n fún ọ lówó rẹ̀ kalẹ̀ nù ni o lè fi pẹran léyà, ọdẹ lè múrú owó òun lọ hajj. Àmọ́ wọ́n tó ní àsíèlé kankan,
Gbàsọ́lọ̀ lọ́rùn.
Ọ̀ àgbà ọ̀ ni mo gbẹran léyà yìí sọ̀rọ̀ lọ́rùn ni. Àyè fi pẹ àyè pẹran léyà bẹ́ẹ̀. Owó jìbìtì àyè fi pẹran léyà. Olùyẹn jìbìtì, ẹni olù ń jìbìtì ìwà ń sunkún, ìwọ wá lè ra ẹran léyà ọlọ́ọ̀pẹran fọlọ́hún, Ọlọ́run ọ̀gbá lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ọ̀ràn ọ.
La ilaha illallah.
Wọ́n tó bá ti lu jìbìtì owó, má wulẹ̀ fi ẹran léyà, ó lè fi ra aṣọ ọdún.
Ìyá yóò mọ níwọ̀n.
Ìyá rẹ̀ ọmọ níwọ̀n.
Akramakumullah.
Àyè fi pẹ̀ràn léyà. Àlè ó ti yé báwọn, àlè rẹ fún ọ lẹ́ran léyà, ọwọ́ aṣọ ẹran bọ́wájú ta yín, ẹran eré ibú ló so, kìí ṣe ẹran tọlọ́hun. Ọgbọ ẹran abẹ́nu ni.
Sáré bẹ́sà.
Ẹlòmíì ò ní bẹ̀rù Ọlọ́run, ẹlòmíì dájú gaba, àlè sì fún lẹ́ran. Wọ́n á má gbò rẹ o, òun náà wá fa àgbò wálé, àwọn yẹn wá ń kí pé "Ah, alájà, ah, ẹ̀mí ojú báyìí lọ, bóyá ẹ̀mí nǹkan lè má bọ̀ láyé." Táwọn bóyá wọ́n dàlù kí á mọ̀, táwọn mọ̀láyé kọ́ ọmọ inú sàárè, wọ́n máa kó kóńdó bọ̀. Àyè fẹ́ràn àlè paléyà.
Ẹran àlè wọlé yá.
Kọ̀ wọlé yá.
Bàbá.
Mákàlì ọ̀dà ní lílọ, ìbínú Ọlọ́run ni. Ẹran àlè ọ̀wọ́ léyà, ìbínú Ọlọ́run ni. Ẹran abẹ́nu.
Ṣúgà mọ́mì tó bá fún yẹn lẹ́ran.
Ṣúgà mọ́mì.
Sáà lè pa.
Ẹ
Àáfàá tí ń ṣàdúrà fún ṣúgà mọ́mì tí wọ́n ń ṣètò fún un. Òun láládùúà rẹ̀. Òun náà tó lé létò rẹ̀.
Ọwọ́ afún ní.
Ní ẹran léyà. Ìran àwọn àáfàá kan bẹ táwọn tó ń ṣèyún. Àwọn ṣe ṣúgà mọ́mì.
Láàfáà.
Ee, ó wá fún lẹ́ran léyà pé àáfàá mi, ẹran yín rè.
Ok, ẹ kọ̀ wọlé yá.
Lọ́nà òòsà kí sì ní ìdíje òfin wọlé yá?
Kọ̀ wọlé yá. Wọn náà ti o ti dé ṣúgà mọ́mì. Tó bá yẹ pálá dùà rẹ̀ ni tí ń ṣàdúà fún lásán, tí ó sì pé lẹ́yìn ìgbà tí ń ṣàdúà ó ti ń tún gẹrun abẹ́. Ẹ̀hẹ́n. Tí ó bá máa gẹrun abẹ́, tó yẹ pé àdúà lásán ní ń ṣe, bọ́ bá fún lẹ́ran léyà, walillahi alhamdu. Àmọ́ tó bá jẹ́ pé lẹ́yìn ìgbà tí ń ṣàdúà fún ọ̀gbọ́ ń tún gẹrun abẹ́, bọ́ bá fún lẹ́ran léyà, ìbínú Ọlọ́run ni. So àwọn gbogbo nǹkan yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé ìbínú Ọlọ́run bẹ́ẹ̀
Wọn kákún.
Wọn àkákún. So èyí tó tún wà ń bẹ̀, àyè jí ẹran gbé, eléyìí ibú tí ń jí ẹran ẹlẹ́ran gbé.
Gbẹ́ran gbẹ́ran.
Ẹni òfò ní ọ́, ẹ̀yin gbẹ́ran gbẹ́ran, ẹ̀yin tẹ́ ń gbẹ́ran léyà. Ẹni Ọlọ́run bínú sí jù láyé, òun lẹni ó bá gbé ẹran léyà, ó gbé ẹran tí wọ́n fi sọ Ọlọ́run. Gbogbo ẹni yòówù tí ń jí ẹran ẹlẹ́ran gbé, ọ̀tá ni o, àbó òfin paléyà ni o, ìbínú Ọlọ́run kò ní kú lérí ẹ̀.
La ilaha illallah.
Ẹ má jẹ ẹran gbé mọ́, ẹ̀yin gbẹ́ran gbẹ́ran. Wọ́n gbé ẹran sínú ilé, ó sì fún fẹ́ǹsì, ó sì kó ẹran mẹ́ta. Wọ́n lọ máa tó fi sí ẹran lẹ́nu tó yẹ di lẹ́nu tí ò fi ké, ó sì kó ọ̀tá ń bẹ̀. Ìwọ́n náà wá fẹ́ràn délé àwọn ọmọ rẹ, wá ní bàbá àwọn rẹ ẹran àwọn ọmọ, ó ti kágbá kò bá wọn ọmọ, ó kágbá kò bá wọn ọmọ rẹ.
La ilaha illallah.
Tọ́rẹ́ ni ó gbé ẹran rẹ̀, ó ti fẹ́ràn àwọn sọ Ọlọ́run, ó yìí ti pé ó ti pe orúkọ Ọlọ́run sí, ó ti dàníyàn sí. Ẹni ọ̀rẹ́ ẹran wa tó so mọ́wájú ta rẹ̀, ó ti fàníyàn sí pọ́lọ̀ mọ́ fẹ́ pa á fún ẹran tó wọ́n pa fọlọ́run. Ìwọ́ débẹ̀, ó jí gbé. Ọlọ́run ló lẹ́ran ní ẹran Ọlọ́run ló jẹ́ ẹran Ọlọ́run gbénu.
Allah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
N tó bí Ọlọ́run lójú láyé, òun ni kéèyàn ó jí n tó bá fi sọ Ọlọ́run, kéèyàn wá jí gbé, ó bí Ọlọ́run lójú láyé. Ọgbọ́.
Àgbọ́yé sà.
Àwọn tí ń tẹran ní, àwọn tí ń tẹran káàkiri ní gbogbo ààyè bí wọ́n ti ta ẹran káàkiri. Ó sì kún wọn lóorun lálẹ́, ó kún àwọn ọlọ́dẹ lóorun, ó wá kó ẹran 10.
Wọ́n páàkì mọ́tò wá.
Ó wá páàkì mọ́tò, ó wá kẹran síbẹ̀. Wọ́n náà wá lọ lè dá kinní lẹ̀ ní àdúgbò yín, ó wá kẹran síbẹ̀. Ọlọ́run tẹran, ó ò lè ṣe ríire. Tọ́ra àwọn yìí ń ṣe wàhálà, bóyá wọ́n yá owó ṣiṣẹ́ ni, wọ́n yá owó ṣiṣẹ́ kó lè rí èrè táwọn náà fi jẹun mẹ́. Ìwọ́n sì débẹ̀, ó sì kó ẹran wọn, ó lè ṣe ríire. Àgbákò ńláńlá ń jó, àgbákò ń bá sọ̀kalẹ̀ sí ọ wẹ́rẹ́ báyìí náà ní òde. Torí gbogbo ẹni tí ń retí Ọlọ́run kọ́, Ọlọ́run fẹ́ẹ́ dé, Ọlọ́run fẹ́ẹ́ dé, Ọlọ́run ọ̀lọ́bì kan tẹ́lẹ̀ náà bá ní Ọlọ́run fẹ́ẹ́ dé, Ọlọ́run fẹ́ẹ́ dé bò àṣìṣọ ọ̀rọ̀ ní ká lọ́lọ́run fẹ́ẹ́ dé, ibo lọ́lọ́ ọlọ́bì kan ń wù ọ́ ni. Làyúmúlẹ̀ lè zọ́ọ̀lì ànábì Ọlọ́run ọkàn máa wà lábòsí, yóò sì máa lọ lára. Kò ní sojú ẹ̀ náà ní fi ń gbé nǹkan, kò sí wí nǹkan kan. Àtá ìdá àkàsà ńjọ́ tọ́lọ̀ ń bá wa gbá a mú, ó lè járọ ọmọ ní ó ti gbá a mú. Ebó òun jẹ́ ẹran gbé ni, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Ọlọ́run lè wo ọmọ rẹ̀ kan, bọ́yá ẹran kan ló gbé, Ọlọ́run lè fẹ̀mí ọmọ rẹ̀ kan di. Yóò máa sunkún, yóò máa lè kí, wọ́n máa lọ kí adéṣe pẹ̀lẹ́. Alóhùn ọmọ bí èyí ti wá, ó sì rántí ẹran léyà.
Tó jí.
Àìjẹ ẹran gbé. Bàbá arúgbó tí wọ́n fún lẹ́ran, ó tó nǹkan bí ọdún 15, àfáàní ara àwọn àfáànú ilé táwọn ò ní nǹkan kan jọ lọ́n lọ. Wọ́n wá ara ẹran léyà fún bàbá wọn, sọ ẹran mọ́ta. Bàbá wọlé, wọ́n lè gbóúnjẹ ẹran. Bàbá dé táwọn ọ̀bẹ ẹran mọ́, wọ́n ti tú ẹran lọ. Ah, ẹran tí mo dè máyà yìí, wọn kálukú wá ní, ah, arákùnrin kan tó a rò pé àrítọ́, a rò pé lè mú jẹun ni. Bàbá ní ọkùnrin kan yìí ẹran sọ ẹnìkan.
Tó àwà fún àwọn.
Bàbá wa kára sáré tán. Bàbá sọ fọlọ́run kú Ọlọ́run, ọdún keje tí mo ti rówó pẹran gbẹ̀yìn ní ẹrú Ọlọ́run tí ń ṣe ń ṣàdúrà fún òun lọ́rẹ̀, òun lè fẹ́ràn yìí bò mí láṣìírí, mo sì fi sọ́wọ́ Ọlọ́run, ó sì gbé nǹkan tí mo fi sọ ọmọ lọ́wọ́.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Wọ́n Ọlọ́run alayka bihi.
Ìwọ nu òun nu.
Ìwọ nù òun nígbà tí ó tó bí ọjọ́ kẹjọ, wọ́n bá fi mọ́tò gbé òun tọ̀ ń wá.
Allahu Akbar.
Àfà kò lè dìde mọ́. Ọlọ́run ti de kàṣán ara rẹ̀. Òun lọ́wọ́ jẹ́wọ́ pé òun lòun jẹ́ran lé ayé gbé.
Àgbákò.
Wọ́n lọ jẹ́ran lé ayé, wọn foríjì òun. Bàbá ní à ńlá foríjì yẹn lọ́dọ̀ mi ń bá ní foríjì ọ̀. Tó bá yẹ pé mi mo bá bá ọjà fúnra mi ni mi bá yáàfì rẹ̀.
Ọmọ rìpọ́tù rẹ̀.
Àmọ́ Ọlọ́run ni mo rojọ́ rẹ fún, òun ni mo rìpọ́tù ẹ fún. Ọlọ́run ló arrest ẹ.
La ilaha illallah.
Àbá kò kú ò lérí ìnira àwọn tó fi kú. Ọba mọ́. Ẹ má jẹ ẹran gbé mọ́ o. Ẹ má jẹ ẹran gbé mọ́.
Ẹni tí ò jí ẹran tó wá lè jí owó fi ra ẹran kọ́.
Ẹni ó jó owó fi ra ẹran àtẹni ó jí ẹran gbé, eléyìí ibú làwọn méjèèjì. Ẹni ó jí owó tẹ ẹran léyà àtẹni ó lè jí ẹran léyà gbé, eléyìí ibú làwọn méjèèjì. Ọmọ ìyá wọn bá mara wọn ni ó yẹ kí wọn máa ṣọ̀rẹ́, wọn dọmọ ìyá nù. Tọ́ra àwọn méjèèjì pa èèyàn kan lẹ́kún nù. Àyè pa èèyàn lẹ́kún káwa gba owó ń bẹ̀ káwa là ń nà fọlọ́hún. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Bó ti rí nu. Èyí tó parí ẹ̀ náà ní n sọ̀kalẹ̀ wálé.
Kẹ́ tó sọ̀kalẹ̀ torí Ọlọ́run. Ké níbi owó ìpààyàn lẹ́kún yẹn, ẹni tí ò wá pààyàn lẹ́kún, ọkùnrin kan bá mi sọ̀rọ̀, ó ní àfà òun ládàáwò kan tóun nọ́ọ̀sì lọ́dọ̀ Ọlọ́run, wọ́n dẹ̀ mẹ́ lọ́hùn sí. Àmọ́ Ọlọ́run ò tí ì gbà á, òun máa ń ta náírà bẹ́ẹ̀tì tó ní bọ́ọ̀lù yẹn, òun máa ń ta. Ó sì jẹ́ òun lọ́wọ́, òun máa ń jẹ, òun sì máa ń lùsì. Òun sì máa paléyà. Ó sẹ òun bẹ̀rẹ̀ kò sẹ bẹ̀rẹ̀ o, òun sì máa pa.
Máa paléyà dáadáa.
Ṣerú owó yẹn ṣẹ̀fọ́n òun ò pààyàn lẹ́kún? Náírà bẹ́ẹ̀tì, Naija bẹ́ẹ̀tì, ajánsáré owó ń jóná, bẹ́ẹ̀tì Naija, bàbá Jẹ̀bú, ìlú àwọn yìí.
Ẹni tí ń ta náírà bẹ́ẹ̀tì, ajá ń sáré, bàbá àjẹ̀bú, àyíbẹ̀kọ́, àti bẹ́ẹ̀tì Nàìjà àti bẹ́ẹ̀tì Áfíríkà, bèbí ń sáré.
Sporty bet.
Èwo tó nù?
Sporty bet.
Sporty bet, àyíbẹ̀kọ́. Gbogbo ìran tá a wí yìí, gbogbo ẹni tí ń bá ń ta, ó ń tọ̀ wọ́n ọ̀wọ́léyá.
Tó bá wà òkè tó ní mílíkà ńkọ́?
Àní ọ̀wọ́léyá, iṣẹ́ tí ń ṣe nì kìí ṣe iṣẹ́ tọ́lọ̀ ń retí kó mú wá fóun ń bẹ̀. Tẹ ẹran léyà tá ń rà yí àwọn èèyàn mọ́ owó halali Ọlọ́run tó jẹ́ pọ́lọ́run ló fún ni gan-an. Ọ̀nà Ọlọ́run ló ti rí, iṣẹ́ rẹ ló ṣe tó fi rí, Ọlọ́run ló fún ọ, kò sí dọ̀tí ń bẹ̀. Irú owó ni lọ́lọ́run ní o mú wá fún un, á ṣe mówó tó dọ̀tí lè bọ́ lọ́run gbà tí rírì ò burú. Ọ̀gbọ́, owó náírà bẹ́ẹ̀tì ọ̀wọ́léyá, owó ajá ń sáré ọ̀wọ́léyá, owó bàbá àjẹ̀bú ọ̀wọ́léyá. Owó tẹ́ ẹ bá rí ń bẹ̀, o lè ná síbòmíì yòókù wa àtọlọ́hun, àmọ́ má tó fowó òun tọ́ Ọlọ́run mọ́. Ó dàbí ìgbà tó ń tọ́ Ọlọ́run nù, ọ̀ ń tọ́ Ọlọ́run jánu ni, ọ̀ ń fọ́ Ọlọ́run sáwẹ́wà. Ọlọ́run ọ̀fẹ́ ru owó rẹ̀. Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀. Náírà bẹ́ẹ̀ ti ní nǹkan kan ní irú owó tó o bá rí ń bẹ̀, Ọlọ́run ọ̀ràn ọ̀pẹ ọ̀pàléyà. Bọ́ ọ bá pa ọkàn pẹran lásán tẹ́ jẹ ni, àbí kó jẹ́ pé wọ́n dá òun sàárà kan fẹ́ sí tẹ́lẹ̀ wá fìtì ẹ̀ síbẹ̀. Àmọ́ pọ́lọ̀ ń lo fún ni, Ọlọ́run ò ní gbà, Ọlọ́run ìgbàrú nǹkan bẹ́ẹ̀. Ọ̀gbọ́n. Ọlọ́run ìgbàrú nǹkan bẹ́ẹ̀.
Àwọn owó yìí ò wọlé
Àwọn owó yẹn ò wọlé ya. Ẹ́ owó sólẹ̀, ẹni ó sógun owó, bọ́ba ha ẹran fún yàn tó ha ẹgbẹ̀rún ẹran, àwọn tí wọ́n gbẹran lọ́wọ́ ẹ̀ tí wọ́n ò bá mọ̀ kó gun owó ló ṣe, àwọn ò mọ̀ kó gun owó, àwọn rò pé Ọlọ́run ló dé sọ́dọ̀ rẹ̀, wọn ò mọ̀ pé wọn àtẹ̀sù ni wọ́n jọ ń jẹun síbi rẹ̀ gùn. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ara ọha ẹran tírélà kan tó ha káàkiri, àwọn tí wọ́n gbẹran táwọn bá pẹran ọwọ́ léyà fáwọn. Àbẹ́yọ̀ kan tiẹ̀ tóun fẹ́ papọ̀, bá jẹ́ màlúù, ọba àjẹ́ rànkúnmí, ọba àjágbò, bí bá ti ń dá dùbúlẹ̀ tí ń pa Ọlọ́run ọlẹ́yìn màláìka ń fi mí sáwẹ́wà nu, ẹ bá ń ṣépèlé, torí pé Ọlọ́run ò lè gbà á lọ́wọ́ ẹ̀. Àmọ́ tó bá fún àwọn èèyàn lẹ́ran, àwọn ọmọ bí ó ti rúwó, wọn ò sáà ní tọpinpin rẹ̀ pé mo ló ti rí. Báwọn bá gbà á, wọ́n dàbọ̀ ọ̀ràn yẹn Mẹ́kà, ẹni ọ̀ràn Mẹ́kà oríṣi hajj ṣe, ẹni ó fún lẹ́ran léyà, ọ̀rẹ́ ẹran léyà pa. Àmọ́ òun gan Ọlọ́run ò ní gba sọ́rfàn wala adilan.
Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀. Náà ká padà wálé kí àwa tá a jẹ́ mùsùlùmí ká ṣọ́ra nípa ń sáré ayé kí, ká ṣọ́ra nípa ń wáyé kí. Ilé ayé yìí fúngbà díẹ̀ ni ọ̀gbọ́.
Akramakumullah.
Olórin wọn lọ́kọ ilé ayé yìí fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣe rere o. Olórin tó ó ti pẹ́ lálọ́kọ ẹbí ní tàbí sóbì lọ́kọ ni orin ni.
Akramakumullah.
Òbí kọ̀mọ́ndà lọ́kọ.
Obey commander.
Ẹ sì ń bẹ láyé, Ọlọ́run ò ní fi nǹkan kan sí bàbá òun.
Àmín.
Ọkọrin wọn dáa púpọ̀. Ilé ayé yìí fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣe rere. Ijó òbí ti kọ́ sẹ́nìkan gbọ́ wá sí òbí sá lòdì sí, torí á lo ayé, á lo ayé, á lo ayé.
La ilaha illallah.
Ọkọ sì gbé ìyàwó rẹ̀, ó sì fi sowó. Ebi ẹran tí ọmọ kan tọ́lọ̀ lè sógun wọn ní ó lè sógun wọn ní kó gé irun kó fárun abẹ́ ìyá rẹ̀ wá, kó fárun abẹ́ ìyá ẹ̀ wá, òun làwọn èèpẹ̀ lówó fún un. Ó sì sọ fún ìyá rẹ̀ pé ìyá ó ní ìtọ̀ ọyọ àdáni.
Fẹ́ ṣètò kan.
Wọ́n fẹ́ ṣe nǹkan kan, ẹ gbà lérò ní ẹ ṣe é fúnra yín àbí kó wọn bá yín fa.
La ilaha illallah.
Yọba ìyá rẹ̀ fárun abẹ́ ọ̀gbọ́kọ́ sí.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn màláíkà Ọlọ́run ti dúró lókè, wọ́n wò pé ta ló tún fẹ́ ṣe rí ibú lónìí?
Tá ń fẹ́ ṣàgbákò.
Ta ló tún fẹ́ ṣàgbákò lónìí? Tá ànábì ní ummuka summa ummuka summa ummuka. Ànábì ní ìyá rẹ̀ dọwọ́ rẹ̀, ìyá rẹ̀ dọwọ́ rẹ̀, ìyá rẹ̀ dọwọ́ rẹ̀. Lẹ́ẹ̀mẹ́ta lànábì wí. Ọwọ́ adé ọyọ àdá, ó ní ìyá ó ní nà òun ti ń dààmú pẹ́ lóhun ọ̀rọ̀ náà, gbogbo bí òun lọ, òun á já síbì kan, wọ́n ní tó lè mú òun dolówó ni kó wọn fárun abẹ́ yín wá. Ó ti yé wa, òun sì fẹ́ lówó. Ìyá ni irú àṣà káṣà wo lọ ń dà òun lọ́ba yọ àdá ní ẹ kí n pa yín, kí n fa àbí kí n fa kẹ́ ẹ máa wà láàyè. Ìyá sì jẹ́ akírun ọjọ́ ń tẹ̀sùbà. Wọ́n á sọ fún ìyá pé tẹ̀sùbà yìí rí ibú tẹ̀ ń fa alájọ yìí tí ọ̀jẹ́ bí tẹ̀sùbà yìí bá wá jẹ́ ni sóhun ò ti ní lówó irun abẹ́ lọ́kàn. Ọ̀gbọ́kọ́ sí.
Akramakumullah.
La ilaha ń sọ fún ọ lónìí, ń kìlọ̀ fún ọ.
Muhammadur Rasulullah.
Sáré ayé ma níwọ̀n bá ìgbà ló lò ń bẹ̀, ò ní lo gbogbo ayé tán. Wọ́n tó ń bẹ́ ń bẹ̀ lónìí tó ń ṣe yọ̀tọ̀ mi bí ìgbà tí kò ní bọ́ ọ bọ́ lọ́wọ́ ẹnìkan lè bọ́ sọ́wọ́ tiẹ̀. Àwọn gómìnà kan ní palẹ̀ mọ́ tí wọ́n kú ń bẹ̀ yìí nísìnyí. Àwọn míì tí ó wọ bẹ̀ làwọn ti ń múra kalẹ̀ yìí. Àwọn tí ó kú ń bẹ̀ ni wọ́n di gómìnà ànágbà bá kú ń bẹ̀ tán. Tọ́ra àwọn kan làwọn náà gbà lọ́wọ́ wọn. Ó lògbà ni ò lè lọ ayé.
La ilaha illallah.
Lòún mọ níwọ̀n wá lọ́nà tọ́lọ́hun ó fi yọ́nú sí ọ. Ọmọ bàbá Lágége ń ṣe wáàsí fún ọ, kó o sì gbọ́ wáàsí. Ìgbọ́ yọ àdá, ìyá rí pé yọ pa òun, ìyá ní sẹ́run abẹ́ náà ní sí ojú bẹ́ẹ̀ náà lọ níbẹ̀ ni. Ó sì lè wò ó, ibẹ̀ ló ti jáde.
La ilaha illallah. So ridiculous.
Ó díjú ni àbọ̀yájú wò.
So ridiculous.
Ó lè jẹba ẹni anyhow.
Kí n sá ti lò.
Wọ́n sá ti lo àlóhun fẹ́ fa irun abẹ́. Ìyá bá bọ́ pátá.
Subhana God.
Ìyá fẹ́ faraji.
Ohun ó la tán.
Ó ní máa fa.
La ilaha illallah.
Ó mú abẹ fẹ́lẹ́, ó fa irun abẹ́ ìyá, ó fa nu pépà. Ó kó lọ. Ìyá yìí ṣàdúrà fún kó rówó náà. Ẹni mo ṣàdúrà fún ọ. Ó rówó ọ̀hún. Ó sì lówó. Yóò jẹ́ fún ọ. Ó ní àmì, ìyá ṣàdúrà fún, ó gbérun lọ. La ilaha illallah.
Muhammadun Rasulullah.
Ó wá lọ tán. Ìyá wa sọ fẹ́ nìkan. Kò sọ fẹ́ nìkan. Ó lè ṣiṣẹ́ náà. Ó sì rówó. Ó wá rówó ọ̀hún nígbà tí ó rówó. Ṣé mọ̀ pé ìyá ti ṣàdúrà fún lọ́kàn rẹ̀, ó ti gbà wípé ìyá yọ́nú sí òun fún òun nínú abẹ́ rẹ̀. Wàláhì owó sì dé. Nígbà owó dé, ọwọ́ àwọn òpè ta lòun ọkọ̀ọ̀kọ̀ ṣe dáadáa fún ìyá tó nírun abẹ́ tóun fi sowó, òun náà ni oníyàwó wa lọ Mákà.
Subhanallah.
Ìyá sì múra, ìyá ló ṣe wọn kọ́ mi. Ọlẹ́ni ó ṣe bẹ̀ náà ni ẹni ó ṣe bẹ̀ mọ́ ń sọ fún ijó yẹn.
Ẹni ó ṣe bẹ̀ náà ni ó jẹ, yóò jẹ gùsí, yóò jẹ ẹni tí ó gùsí ni ó jẹ bẹ̀, òun ló délẹ̀ yìí. Ìyá ló yá, ìyá ń délé Olúwa, ó dé Mákà ni ìyá sọ fọlọ́run pé wọlọ́run Mákà èyí tó ń pè yàn fún pé àwa kọ́ mọ wá, ẹjọ́ ọmọ mi mọ wá fi sùn ọ́.
Subhanallah. Kìí ṣe pé òun wá jẹ́ pé Ànábì Ibrahim.
Ìyá ni ọlọ́ Mákà eléyìí kúnnú Mákà èyí tí wà láyé.
Òun wá fẹjọ́ ọmọ òun sùn.
Wọn á fẹjọ́ ọmọ òun sùn ọ́ ni.
La ilaha illallah. Lílé Ọlọ́run gan pa á.
N tó ṣe fún rè, n tó ṣe fún rè, n tó ṣe fún rè. Má pa, àmọ́ má jọ ọ̀rọ̀ ọmọ tí ó jogun rẹ̀.
La ilaha illallah Muhammadur Rasulullah.
Ó sì ti bí ọmọ mẹ́rin. Ó ti yé báwọn. Inú mọ́tò ẹyọ kan náà làwọn ọmọ mẹ́rin parí. Ìyá ò tí ì délé táwọn mẹ́rin ti kú.
La ilaha.
Àwọn mẹ́rin wá kú. Ìyá ò sọ fẹ́ nìkan. Ọbàjọ́ wá fẹ́ ìyàwó, ìyàwó yóò lóyún fa ń sọ̀kalẹ̀ báyìí yóò kú ni. Ọba tó bá tún fẹ́ mi yóò lóyún ń sọ̀kalẹ̀ báyìí yóò kú ni. Ọwọ́ àṣẹ bẹ́ẹ̀ inú rìn àjò tó wá rìn láyé tó tún wá rìn kí pé kí ní ń ṣèwọ̀n ni wọ́n á sọ pé ìyá rẹ̀ ní ẹ̀mbẹ́ndì rẹ̀. Ọwọ́ lè báyà báyìí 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 á ní á òun búra pẹ̀lú ọba tó ní òun ní ìṣògùn kan lérí rẹ̀, àmọ́ oúnjẹ ọ̀ràn mi Mákà mo fẹjọ́ rẹ̀ sọ̀rọ̀ òun torí abẹ́ tó ti jáde rè kó o lè bá àgbẹ̀yìn mi lọ́mọ. Ọ̀rọ̀ fẹ́ rí abẹ́ ńjọ́ ti rí abẹ́ òun ò ní fojú rẹ̀ rí dùnú lára ọmọ. Ìyá ló ti parí, ìyá ló ti parí. Báwo lẹ́wàá ṣe ẹ lè tún sọ fún Ọlọ́run padà? Ìyá ní ọ̀sán owó Mákà mi òun ó lè sọ fọlọ́run. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Ọwọ́ adé ó tún wá sanwó Mákà ó múra, ọwọ́ sanwó múra, ó ní kí ìyá ó lè bá òun rí ègún tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìyá dọ̀hún, ìyá ní wọ Ọlọ́run gbogbo owó tó ní parẹ́ má jẹ́ òní nǹkan kan mọ́.
La ilaha illallah.
Ẹni tó sọ ọ̀rọ̀ yìí fún mi, ẹ gbọ́ bàbá, ẹni ó sọ ọ̀rọ̀ yìí fún mi, ẹni òun ń bẹ láyé, ẹni tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, ó ti wà ní age of 95 years báyìí, ń tọrọ bára kìíní. Kí ni mo ní ṣe?
Ń tọrọ bára.
Bẹ́ẹ̀ni.
Ń bẹ lọ́wọ́ ráre.
Ń bẹ lọ́wọ́ rárẹ̀. Ẹni wọn á ń ṣàlàyé gbogbo bí ìrìn àjò rẹ̀ ti rí, kìí ṣẹlẹ̀ yìí.
Allahu akbar.
Mo lọ ìlú yẹn, mo tẹ̀lé ọ̀kan nú àfáà mi kan lọ nígbà náà. Ẹni wọn á ń ṣàlàyé bẹ́ẹ̀. Pé ẹni bó ti rí òun, bọ́rọ̀ rẹ̀ ti rí ni, bó ti rí, bó ti rí, bó ti rí ni. Àmọ́ èyí tó sojú tiwa náà, tóun jẹ́ ilẹ̀ yìí, lọ́mọ tó jáde tó ní wọ́n ń sọ fún òun bí tóun ń lọ pé ìyá àwọn ni òjò òun oníláárí, ìyá àwọn ní bẹ́ńdì ọ̀rọ̀ òun jòjò, bí àwọn ọba sì kúrò láyé òun ò ní jẹ́yàn.
La ilaha illallah.
Ọba mú àdá lọ sá òun Abdulkadir sọ lónìí ní Jákèmẹ́lì yẹn, ó sá ìyá ń sakúsa, ó sì pa ìyá rẹ̀ torí pé ìyá ni òjò òun oníláárí. Àwọn tí ń wọṣẹ́ eléyìí ibú ló wọṣẹ́ mi kọ̀ máa ṣẹ́, ó sì dàárín ọmọ àtìyárú, ọ̀dàárín àtọkọrú. Ìwọ ọrú tó ń wọṣẹ́ náà, iṣẹ́ tó wò náà ò lè lálùbáríkà, iṣẹ́ eré ibú ló wò.
Kọ́ sọ pé ìyá ní sọ.
Òun ní ìyá ní sí ọmọ rẹ̀.
Ọlọ́kọ ní ṣe ìyàwó.
Àbá. Èmídé wọn bá rán lẹ́wọ̀n, wọ́n jù sókè kúra ọdún 3 iná ló ló ń bẹ. Jamiu náà mà látìgbà náà tó ti wá jáde lẹ́wọ̀n òun níṣẹ́ àfà wèrè wèrè ní bá kí níṣẹ́ ó ti yí lérí, ó sì ń bẹ láyé kéku.
Kò wá lówó òun náà.
Ah, àló ti yí lérí. So gbogbo orú àwọn nǹkan báyìí bá a ti wáyé páàrí làárí, ọba ṣẹbọ, ọba ṣoògùn, ó ti wáyé pé ẹni ọba ti lówó tọ́lọ̀ ní ọta mú akọ́mọ ni, kọ́dà bí yàn ṣoògùn owó ọba ní akọ́mọ ni, òun ni ò ní sùúrù fọlọ́hun, bí ò ṣoògùn owó dán wọn padà kẹ̀. Rìsìkúkà yẹtìlúbù kàkà máa tẹ̀tìlúbùhù, bó o ti ń wá sí kí rẹ kí òun náà ń wá ọ kí fásitárì fara ẹ balẹ̀.
Calm down.
Calm down, fara balẹ̀, dédé ntọ́lọ̀ ń bá fún ọ jẹ́. Bọ́ ọba lẹ́gbẹ̀rún owó wọn nìkan kọ́ dáná. Ṣé gbogbo àwọn tí ń há ẹran léyà kì í ẹwo ẹwo sáwọn ni àwọn ni wọ́n ń dá wàhálà ṣe, sáwọn ni wọ́n ń dá jẹ? Oúnjẹ mélòó ni wọ́n jẹ? Oúnjẹ mélòó gọ́fúnà jẹ? Wọn ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ mọ́.
Bó lè jẹba sùn mẹ́fà, ọ̀pọ̀lọpọ̀ ò sí nífà.
Bẹ́ẹ̀ ni, Gbogbo àwọn mọ̀fádàlù yìí.
Ẹ kẹran sí mi wájú.
Tẹ́ lọ òde tẹ́ gbé sẹ̀mú tí ó jẹ sẹ̀mú mẹ́ta yóò parí ẹ̀ fáwọ́. Ẹ̀ kì í bọ́ sínú kinní yìí ni.
Akramakumullah.
Ọlọ́run ó gbé ọ síbẹ̀, bọ́ bá débẹ̀ tán ò ní jẹun bẹ́ẹ̀ mọ́.
Ọ̀ wá táyé ṣe ni. Iyán méjì àtáyé ṣe ò lè jẹ́ tán.
Kónkó ló báyìí gan-an.
Àtáyé ṣe ò lè jẹ́ tán. Ẹ wá kẹran sí àtáyé ṣe sẹ́ran rèé.
Ẹran wa kẹran síwájú.
Àbọ̀ túláàsì ìwé ìjàbọ̀.
Wọ́n àfa wọn akẹran méjìlá fún oṣù parí, àwọn ọmọ akéwù jòkó, ó jẹ gbogbo ẹ̀ tán, àwọn ni wọ́n palẹ̀ mọ́, àwọn ọmọ akéwù wà ní sépèlé ọ, ó sépè òsì ní ń jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah.
Ẹjẹ́ á mú ayé kékeré ọ̀gbọ́.
Hayyakumullah.
Ẹjẹ́ aṣọ kíni?
Ká mú ayé ń kékeré.
Ah! La ilaha illallah.
Muhammadun Rasulullah.
Jẹ́ ń fún ọlọ́rin méjì nù ọ̀rìn múrútọ́ndà.
Adamallahu hayata múri.
Kẹ́ ń fi ṣe ṣáhìdì ọ̀rọ̀ tí mo sọ yìí.
Kèé.
Ó ní kan bẹ tó kọ, ó ní ìgbà mélòó la fi ń lówó, la fi ń lọ́lá, la fi ń kọ́lé, la fi ń ra mọ́tò, bí ó bá ṣe yá mi tí ó jẹ́ ń sùn kí n wo, tó ní kí n mú sùúrù pé ń gbọ́dọ̀ ṣẹ̀ sówó. Ṣé ń bá ti kọ́lé kọ́lé bíi mílíọ̀nù o, ìbá ti ra mọ́tò bí ilẹ̀ bí ẹni o. Ṣùgbọ́n màmá mi ní tí n bá fi lè ṣẹ̀sùn owó pẹ́rẹ́, tí n bá kọ́lé fún olóhùn ò ní gbé bẹ̀, tí n bá ra mọ́tò olóhùn ò ní gùn o, kí wá láǹfààní owó tí màmá mi ò bá mi ná, kí láǹfààní ilé tí bàbá mi ò gbé bẹ́ẹ̀ o. Ẹ wo orin.
Bàbá làwà sí àmútàná bíi tiwa.
Kòtànà bínú ọgbọ́ àwọn faradaki, àwọn èwo tún ní Àṣà abúlé aláìlè máa rí anábígà nábígà tó ṣèbòyá ní ń bẹ́nu àwọn olórin wa náà.
Abúlé aláì. Bẹ́ẹ̀ni sà.
Ìgbà mélòó la fi ń lówó, la fi ń kọ́lé, la fi ń ra mọ́tò? Múrítọ́ndà lọ́kọ̀.
Adamallahu hayata.
Ó ní tí ó bá ṣe yá mi tí ó jẹ́ ń sun kí n wó, tó ní kí n mú sùúrù pé ń gbọ́dọ̀ ṣẹ̀ sówó. Ṣé ń bá ti kọ́lé kọ́lé bíi mílíọ̀nù o, ń bá ti ra mọ́tò bíi ilẹ̀ bí ẹni. Ṣùgbọ́n màmá mi ní tí ń bá fi lè ṣẹ̀sùn owó pẹ́rẹ́, ọmọ tó ọmọ alálùbáríkà tó gbọ́rọ̀ sí yẹ lẹ́nu.
Masha Allah.
Yàtọ̀ fún mi eléré ibú ọmọ tó fẹ́ fi yẹ sówó. Màmá mi ní tí ń bá fi lè ṣẹ̀sùn owó, tí ń bá kọ́lé fún olóhùn ò ní gbé bẹ̀, tí ń bá ra mọ́tò olóhùn ò ní gùn o, kí wá láǹfààní owó tí màmá mi ò bá mi ná, kí láǹfààní ilé tí bàbá mi ò gbé bẹ́ẹ̀ o, kí láǹfààní ilé? Ọmọ mi lówó tán ń bọ́ sógun owó, bàbá rẹ̀ níjọ́ tó ń bá fọwọ́ kún owó rẹ̀ kó wọn kú, bàbá ọba náwó rẹ̀ fá, ìyá ọ̀bẹ lómi náwó ẹ̀, ó lóun ò lè náwó ẹ̀jẹ̀.
La ilaha illallah.
Gbogbo bí ṣe ń náwó tó, ìyá lóun ò ní ná. Olówó ni ìyá rẹ̀ ṣe ń lè gbàrú jẹun. Ọ̀nà ebe ẹni ìyá chairman, ó ní àtàní ní ẹ báwọn, ó lóun ò bí chairman lọ́mọ.
Lágbájá ló bí.
Gbogbo àwọn ọmọ tó ń bí tálíkọ̀ ọlọ́ọ̀ni wọn. Ó ní lágbájá tó lówó ńkọ́ ni olólówó tara ẹni kò ní tòun.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Akramakumullah sà.
Múrúdọ́ndà lọ́kọ́, ó tún tẹ̀síwájú, ó tún kọ́ mi bí rẹ́kọ̀dù mi.
Okay sà.
Nǹkan Ọlọ́run ló lè ṣe gbogbo nǹkan tí a bá ń fẹ́. Ọlọ́run ló lè ṣe, Zatia ló lè ṣe, Chineke ló lè ṣe, Ubangidi ló lè ṣe gbogbo nǹkan tí a bá ń fẹ́ o. Kìràkìtà ọ̀ràn káyé máa sáré àṣàlá o. Gìrìgìrì ọ̀ràn káyé máa sáré àṣàjù o. Ọlọ́run ló sóore tẹ̀dá kan ò lè ṣe. Ọlọ́run ló ń sóore tẹ̀dá kan ò lè ṣe. Ọlọ́run ló ń sóore tẹ̀dá kan ò lè. Inú àwọn olórin fújì ń ẹ máa gbọ́ tiwọn náà díẹ̀, èyí tó bá wúlò ń bẹ̀ lò tọjọ́ tọlọ́hun tó sì jọ wáàsí tó ṣe déédéé làákàyè, torí wọn a máa kọ omi tí ó jẹ́ gazal tó yẹ pé obìnrin èròyìn ayé ni wọn èròyìn bí gbogbo akọ orin tọ̀hún náà ti kọ́ láwọn alárúbáwá nù, wọn akọ míì yóò ṣe déédéé ní táàmù ṣe wáàsí, wọn a sì kọ́ míì yóò ṣe déédéé ní tí yọjọ mọ eré ayé. Èyí tó bá ti wá jẹ́ wáàsí ń bẹ̀ ẹ lò lọ́rọ̀.
Ṣé fújì wá ṣe báàkì wá sí?
Òun náà káfí báàkì ẹ̀ yìí. Èmi náà ọtún béèrè kọ́ sí èmi náà mi báàkì ẹ̀ yìí. Kó wọn yọ kó níwọ̀n èé fi Yorùbá báàkì wá sí.
Táàmù ṣe wá sí tí ó máa jẹ́ máa lù sáì dín ní fújì.
Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa jọ̀hún, bàbá wa dáńbọ̀rọ̀ ní kọ́lọ̀ jẹ́ àdúgbò wọn pé wọ́n á máa fi orin bàbá já ìbàdé ṣe wá sí.
Bàbá yá ìbàdí wọn máa fọnù wọn ṣe wáàsí. Orin odò láyé ó ṣe ṣe wáàsí. Ọlọ́run ló lè ṣe gbogbo nǹkan tí a bá ń fẹ́. Kìràkìtà ọ̀ràn káyé máa sáré àṣàjù o. Gìrìgìrì ọ̀ràn káyé máa sáré àṣàlà o. Ọlọ́run ló sóore tẹ̀dá kan ò lè. Ẹ̀ ta ló ń sóore fún èèyàn tó ju Ọlọ́run lọ?
Jalla jalalu.
Ọ̀gbọ́.
Akramakumullah sir.
Ta ló ń tọ̀hún? Ọlọ́run mọ́sá wọlá Al-Kùránì, kọ́ wọlá àwọn ẹni Ọlọ́run. Gbogbo ohun tí ó gbé wa tá fi lọ lè fi èèyàn ẹgbẹ́ wa sowó, tá fi pa odidi èèyàn, kéèyàn ó sì mú odidi aláboyún, ó sì yọ ọlánú rẹ̀, ó sì yọ ọmọ inú ẹ̀, ọ̀ ń yọ tẹ̀jẹ̀, ó sì jù sínú agbára.
La ilaha illallah. Àgbákò máa dé.
Ẹ wá lọ́lọ́run, Ọlọ́run ń bínú lọ́wọ́.
Sáwọn tí ń ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwa ń pààyàn yìí, à ń pààyàn tí gbogbo wa ń kíbò sí yìí, ọ̀gbọ́.
Na'am.
Ẹ ó ti pẹ́, kìí ṣèṣìn. Gbogbo ẹni tí bá ti ń rán ní ń sẹ́ ẹbí, àwọn tẹ́ ń rán ń sẹ́ ẹbí, wọ́n padà gbọ́n jù yín lọ. Ó ti pẹ́ tí wọ́n ti pa èèyàn sowó. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Ó ti pẹ́ tí wọ́n ti pa èèyàn sowó. Ó wá di nísìnyí, gbogbo wa àwa fẹ́ dọ̀ lérí òróǹro mọ́. Gbogbo wa ọ̀sẹ́ni ọkàn rẹ̀ balẹ̀. Èèyàn rí ó ń tọ̀ ohun tó lé lóhùn rẹ̀ ọkàn òun balẹ̀. Bẹ́ẹ̀ bá ń lọ nísìnyí ẹ̀ máa wẹ̀yìn ni. Níjọ́ wọn àná bí yẹn ń da tíráfù bọ̀, aago 1 òru, àwọn ará Èkó dé jẹ́nẹ́rà mẹ́rin, ẹ sì rọ́kadà tí ó gbé yín. Nísìnyí ẹni tí ń bọ̀ láti tíráfù ọba yìí forú wọlé, wọ́n wọ àwùtì.
Ọ̀rìn lọ́sàn-án gan, wọ́n sì rí.
Lọ́sàn gẹ́gẹ́ ọlọ́ kọ́lọ̀ nǹkan wọlé ànábì kó ṣàánú wa.
Àmín.
Bọ́lọ̀ bá ti ẹni bá ti ṣe tọ́lọ́run tá a fọlọ́run lẹ̀, Ọlọ́run mọ ọ̀nà tí gbà á nà wá, tí gbà á na èèyàn tí ó dùn yàn. Irú ọ̀nà tọ́lọ́run gbà á nà yàn, Ọlọ́run a máa fi ìbẹ̀rù, a máa fi nà yàn. Àsìkò yìí nísìnyí àsìkò bẹ̀rù láwà. Gbogbo ẹni ó fẹ́ wálé iléyá àti wálé nira, torí kọ̀mọ̀nà tí ó gbà. Àwọn tí ń bẹ lu èbó tí wọ́n pa wọn wálé ọdún, àwọn bá fámìlì wọn sọdún, aráàlú èbó lòun ọ̀ wálé.
Torí àwọn ará bí.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Lẹ́yìn yìí wọn ń gbọ́ ọ̀run tún fẹ́ wá dààmú wa ní nǹkan bí ìjẹta sí ìjẹrin kọ́ ni. Ó tún wá rán ẹnìkan sí wa lórí social media. Wọn lóbìnrin ló ń tọ̀hún. Àyíbẹ̀kọ́. Wọn lóun lọ́hà náà sì pé aago 9 ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde o, atẹ́gùn kan ọ̀fẹ́. Nǹkan kan ó ṣe lálẹ́, ẹnìkan ò gbọ́dọ̀ jáde látago 7:30. Ní gbogbo nkálukú ti tilẹ̀kùn mọ́rí. Gbogbo ẹni tí ń bẹ lọ́jà sá. Ọmọ yìí tí erí tí ara ẹ̀ ń gbóná mu ni wọ́n ra oògùn ní fámásì tó wà ń bẹ̀ wọn kún rògùn malaria fún láago 7:30. Wọn ló ń fámásì mà ti lọlé o. Ẹni ó wà lọ́dọ̀ mi tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ ń gbọ́ ọgbọ́ ọ̀rọ̀ tí ń bá mi sọ kọ̀ parí oní pẹ̀lú ògbọ́lọ̀ ọ̀la ìmọ̀ yanjú yòókù ń lọlé, òǹkálukú wa sá, òǹkálukú ń sá lọlé kíjokíjo. Gbogbo aago 8:30 ẹ̀rọ kàdá ń ta mọ́, ẹ̀rí ẹyẹ ń ta mọ́, gbogbo òǹkálukú ti wọlé. Ẹ̀dá Ọlọ́run kan ṣoṣo ló máa sọ̀rọ̀, ó sì dààmú àtàfà àti gbogbo kó wá, ó sì dààmú òǹkálukú. Ètò wa jọ mí lójú mẹ́.
Na'am.
Ó wá di aago 8:30, sí aago 9, aago 9 kù ìṣẹ́jú 10. Mufti Jakmal òun bẹ́yà yín, ó jòkó. Wọ́n ní Mufti Jakmal náà, wọ́n ra lé, máa lọlé, gbé mọ́tò rẹ, ọmọ lọlé. Ó ní kí ló dé? Mo ní à kí wọ́n báyìí báyìí ní à olóhùn náà gbọ́ orí ẹ̀ àkàrà òkun lẹ́rọ kẹ́ mọ́. Mo ní à sáà máa lọlé. Wọn láago 9 ọ̀gbọ́dọ̀ lùbọ́ ta o. Bọ́ bá aago 9 báyìí lù ó sùn yà yìí. Ó ní àkàrà òkun là wọ́n láago 9 kọjá ìṣẹ́jú 10 lòun ó kú omi. Àmọ́ ńgbà tó di aago 9 kù ìṣẹ́jú 5 lóòótọ́ àfa, atẹ́gùn ká kọ́kọ́ fẹ́ wá fúri mo ní ẹ̀ àyà yìí nínú lóòótọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ńgbà atẹ́gùn ń dé, ọmọ eléyìí Jibrili òun sì lọ lè ra epo àtàbùlì mọ́mìnì, ó lè repo. Ibẹ̀ lòjó dé bá, òjò pa délé ni, ọ̀pọ̀ àwọn méjì délé. Èmi sì ń wo pé tọ́ Ọlọ́run wọ́n sábà ń sọ àwọn yìí dé. Àsáwọn ti dé táwọn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tí wọ́n dà àwọn ọmọ yìí dé ni wọ́n bá rí ti ń kan tó ní òjò ń pọ̀ ọlọ́pọ̀ ó sì rí nǹkan kan, ó ní orí nǹkan kan. Mufti Jakmal òjò pa délé ni.
Masha Allah.
Ebi kíni Rọ́bà rọ́bà rẹ̀.
Mẹ́sàn-án kọjá.
Ọjọ́ kejì mo bá rí tọ́yọ gúlẹ̀, mo ní à gbé lórí òní kò sí nǹkan kan. Ó nígbà tó ń dé oko ló ń bẹ̀ ni wọ́n láwọn mọ́là ń bẹ́ ń ta táwọn ń ṣe fàájì tí wọ́n tó wọn ní nǹkan kan.
Aláwọ̀
Àwọn mọ́là yàrá kó bá mọ́là tí ọ̀gbọ́n Yorùbá.
Àwọn èèyàn láìsùn jọ o.
Gbogbo ẹni ọláìsùn ọláìsùn àbá kọ́sìm.
Náà bàbá.
Ẹnìkan ṣoṣo lọ́dẹ́rù bàbá, ẹnìkan ṣoṣo lọ́dẹ́rù bàbá.
Ó sì wá.
Ọ̀ràn tí ìgbà kan tí wọ́n ń wí pé ayé ọ̀parẹ́ lọ́dún ọ̀hún, pásítọ̀ kan lórí lóhùn rí nàjọ́ náà, ó ti àsọfẹ́ hàn á lè mọ̀ ní ọlá yọ parẹ́. Gbogbo ń kálukú ó wá di wípé ẹni ó ní nǹkan dúkìá lé ó fẹ́ tà á fún wọ. Ó ti wà ìwọ tó o fẹ́ rà pé à nígbà ọba ta fẹ́mi tí mo fún ọ lówó bó ní ṣe lò ó. Ẹni ó lóúnjẹ lé wá fún oúnjẹ ṣe sàrà. Àwọn èèyàn wá ń gbé oúnjẹ wá ṣe sàfà wọn ni ẹ máa kéèké wá gba sàrà, bàbá tiẹ̀ dárí tiẹ̀ àmọ́ kárí pé sàrà aláṣẹ yìí tá a fi dọ̀hùn. Àbá ó ń kálukú ìbẹ̀rù ọjọ́ tó wá dá ń kú ọjọ́ 4 mọ́sálásí wa ń kún sáfù wájú wọn wá ń dù wọn alálà nẹ́bí ní sáfù wájú lára àlùbáríkà wọn èyí mọ́kọ́ dé sáfù wájú wọn wá ń dù sáfù wájú kọ́sìm tó dá ní kíámà.
Ìyámọ̀. Masha Allah.
Eléyìí wà lè bọ́ rẹ̀ pé ọ̀rẹ́ mi ajá ń dùn ní tó ti yáfì mi tó dá ní kíámà ọ̀rùkùjọ márùn gbélé yìí bá wa àbá brọ́dà wa kan òun wá jòkólẹ̀, ó mu gàrí àti kúlí, ó mu tán dáadáa, ń gbọ̀ wá jí à ń gbọ̀ wá ó mu tán, wọ́n á lè bá ọ̀rẹ́ rẹ̀, ó ní ọ̀rẹ́ yóò máa rò lókù.
Amúra o. Ayọ̀ fi parẹ́.
Ìjọba rò lókù, ó kálukú wa retí ipa yóò parẹ́ níjọ́ náà. Ah ah, ẹlòmíì ta dúkìá rẹ̀, ẹni àwọn míì wá ń rọ́jú ra dúkìá yìí pé jẹ́ ń fẹ́ kan ra lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì ta ilé, ẹni ọwọ́ ara lọ́wọ́ rẹ̀ jẹ́ ń ra ọ̀ta lẹ́gbàá nípa jẹ́ ń ra lọ́wọ́ rẹ̀. Lóòótọ́ èmi náà kún ní tí ìfowó ti tẹ̀lé nígbà náà sáàjẹ́ ń kó fún sọ́ọ̀ ta lé fún mi ngbà yọjà sí pé èmi náà ẹnu ọjọ́ márùn tó kù yìí èmi náà nílé láyé kí n tó lọ nígbà yóò parẹ́ mọ́ ẹni ọ̀ta lé wọ́n yìí ti ṣèwé ọwọ́ lè bá tọ̀ ń pé ọ̀rẹ́ ẹ̀ ta lé mọ́ ni ayé ẹ̀ burú ni ọ̀ ta lé mọ́ bò.
Ó sọ ẹlòmíì ló lò sí
Ọ sọ ẹlòmíì dolo sí lónìí. Àwa tá a jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, Kírísítẹ́nì ni, mùsùlùmí ni, tá a jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ẹ dákun, ẹja máa ń tá a máa rí, ẹja máa ń tá a máa sọ ntí ọmọ dẹ́rù bà wá, ẹ̀rù tí ń bà wá yìí gan tó lọ́tọ̀, ẹ má tún dá mi kún mọ́. Gbogbo àwọn nǹkan báyìí a máa wá látọ̀dọ̀ pásítọ̀ èké, fake pastor, ọ̀wọ́ wòlíì èké, a sì máa wá lọ́dọ̀ àfa èké.
Masha Allah.
Both Muslim and Christian. Àmọ́ fi sọ́dọ̀ àwọn tó jẹ́ ọmọlẹ́yìn Jésù púpọ̀ ju àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Islam lọ. Àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Islam, ayé ti máa ra àwọn àfa àti òye kankan tán rẹ̀ ká ilé ètò gbé wàyà nábì ọ̀sọ́ bẹ́ẹ̀. Ó yẹ kára wọn ọmọlẹ́yìn Kristi náà tí wọ́n máa kankan tán àwọn yìí náà wípé Jésù ọ̀ràn wa báyìí. Bá a bá fẹ́ jíṣẹ́ fún ni, ẹni abárìnà sí àá pè é jíṣẹ́ fún ni, ayé jẹ́ lórí gbogbo ayé. Ọ̀gbọ́.
Akẹ́rẹ́ àwọn lọ sà.
Ọlọ́run kó máa ṣọ́ wa o.
Àmín.
Kó máa ṣẹ̀rù bà wá o.
Àmín.
Kó fi wá lọ́kàn balẹ̀ o. Iléyá ló dé yìí, Ọlọ́run má jẹ́ àfi nira sí. Ọ̀la làràfá, gbogbo èrò àràfá, Ọlọ́run ó jẹ́ wọ́n sọ̀kalẹ̀ ayọ̀. Ọlá àwọn ẹni Ọlọ́run kò ní pa wọ́n sọ̀rọ̀, kò ní fa burú sí wọn, kò ní fa burú sí àwa náà. Ọlá Muhammad Rasulullah yóò á fi Nàìjíríà lọ́kàn balẹ̀. Ẹ̀dá gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lára àfẹ́ bá wa ṣàdúà, Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ Nàìjíríà. Ìlú tẹ́yìn náà fi ilẹ̀ kẹ́ tó kú ònú rìn, Ọlọ́run mọ́sá fi wá lọ́kàn balẹ̀, kó fi Nàìjíríà lọ́kàn balẹ̀, kó ṣàánú wa, kó kún wa. Ọlá Muhammad Rasulullah. Ẹnìkan àwọn ẹnìkan gbé àwọn àfáà mùsùlùmí, wọ́n á sọ nǹkan kan lórí tí ń lọ, wọ́n á sọ nǹkan kan bí wọ́n náà bá sọ kọ̀sá burú mẹ́ ebe yẹn lọ náà. Ọlọ́run rán wọn, kò sẹ́ni Ọlọ́run ránṣẹ́, ẹni Ọlọ́run bá ránṣẹ́ kọ́sọ lérí mídíà, ó ti yé báwọn, wọ́n bá mọ bí wọ́n wà, bó sì mọ bí ó ti rí wọn kọ́sọ. Ọ̀gbọ́, ẹni Ọlọ́run bá rán kọ́sọ, kò sẹ́ni Ọlọ́run ò gbéṣẹ́ rán. Ọ̀gbọ́.
Akẹ́rẹ́ àwọn lọ.
Bọ́ wà nù mọ́tò máa sọ́ra, bọ́ wà láàrin ọjà máa ń tọ́sọ, bọ́ wà nù mọ́rúwá máa ń tọ́sọ, kọ́ra bọ́rọ̀ kadà gbé ọ máa ń tọ́sọ lásìkò yìí, máa ń tọ́sọ o. Ẹlẹ́nu belebelebelebelebele, ẹlẹ́nu ń já wáyà tọ́ ọmọ bí àyè tí sọ̀rọ̀, gbogbo bí ọba wà máa wulẹ̀ kó o tó sọ̀rọ̀, torí gbogbo ẹ̀ńbẹ́lẹ́gbẹ̀ẹ́ wa. Ọlọ́run ò ní fi wálẹ̀ o.
Àmín. Bàbá yìí.
Ọlọ́run ò ní já sàgbákò.
Àwọn onífà, àwọn tán máa ń wá mọ́tò ọ̀fẹ́, ọlọ́kadà ọ̀fẹ́.
Ọlọ́kadà ọ̀fẹ́, bẹ́ẹ̀ ni à ń dá mọ́tò dúró.
Dá mọ́tò lọ ẹjọ́ Help me déwájú mi.
Tọ́. Ọlọ́nu.
Jókòó rọ́bà.
Yóò kó rọ́bà.
Ọlọ́run máa sọ gbogbo wa.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Allahu alaihi wasallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Allahu alaihi wasallam.
A ní bí ọmọ tí ó ṣe kú pa wá.
Àmín.
Ọ̀kan wa lọ́mọ tó pa ń yòó ní gbogbo oríṣiríṣi ọmọ wa ṣẹlẹ̀ ní akhiru saman. Olówó kan kílẹ̀ ń kókó ẹ, wọn lọ́mọ tó pa yìí kíní kan, ṣé gọ́dù àbí kí wọ́n ń pè wọ́n lọ́mọ ló tó pa òun. Ọlọ́run, ọmọ tí ó ṣekú pa Ọlọ́run ò ní fún ọ.
Àmín.
Ìwọ tọ́lọ́run ti fún, Ọlọ́run ò ní sí lọ́mọ tí ó pa ìyá tí ó pa bàbá.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ àṣàgbákò.
Àmín.
Kò ní sọmọ wa dọ̀tá wa o.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run yóò fi wá lọ́kàn balẹ̀. Ọlá Muhammad Rasulullah. Gbogbo ẹ̀ jàmáà wa, àwọn olóore wa, àwọn tí ń fún wa lẹ́ran léyà, àwọn tí ń fún wa ní oúnjẹ léyà, àwọn tí ń fún wa, àwọn èèyàn fún wa ní nǹkan gan púpọ̀ dáadáa. Àmọ́ pọ̀lọpọ̀ tí wọ́n fún wa, walillahi alhamdu, wípé àwa náà ń fún àwọn èèyàn ní Ọlọ́run mọ́sà san gbogbo wọn lẹ́san olóore.
Àmín.
Alibarikola Sheikh Abdullahi Ọlọ́runkẹ́mi Arádẹ̀mí, àáfàá gidi tí fún àfẹ́ ẹgbẹ́ rẹ̀ jẹ, àáfàá tó ní ọwọ́ rẹ̀ ní Sheikh Abdullahi Ọlọ́runkẹ́mi. Nínú iléyá tá a wà yìí náà, láti bí ọ̀sẹ̀ kan sísìn ní Sheikh Abdullahi Ọlọ́runkẹ́mi ní tí ń ha oúnjẹ fún gbogbo àfáà.
Bẹ́ẹ̀ ni bàbá. Gbogbo àfáà.
Gbogbo àfáà ní ha jẹ fún. Mélòó àfáà ní ìṣerú ẹ̀? Ọ̀gbọ́, mélòó àfáà ní ìṣerú ẹ̀?
ní ìṣerú ẹ̀.
Ẹ̀ àfáà tí wọ́n kó ń di àwọn èèyàn fún, tí wọ́n kọ àwọn èèyàn tó kọ àwọn èèyàn lọ gan, ó jòkó ló ń jẹ mọ́lẹ̀, ìyàwó ẹ̀ ní ń tarẹ̀ sí. Tí wọ́n kọ àwọn èèyàn tí wọ́n hà jẹ fún, ká tó wá pa àfáà tí èyí jẹ́ pé ìjọba ló kó fún. Inú ya Allahu ya Karimu, inú owó ẹ bá wa ṣàdúrà, ẹ bá wa bẹ lọ́hùn lóhùn náà wá wò wípé a yá tó fẹlẹ́ yìí náà kùn. Lẹ́yìn ìgbà wọn ha ẹran léyà, wọn ha ráìsì pẹ̀lú owó ẹnfúlòpù lówó tó yanjú, wọn fún gbogbo àwọn àfa. Wọ́n wá dọ́dọ̀ tiwa náà, àtàwọn èèyàn wa náà kọ̀ọ̀kan tọ́lọ̀ ní wọn débẹ̀ nílẹ̀ yìí, àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa, ẹni ọba ní kọ̀ọ̀kan òun kọ̀dọ́dọ̀ òun, ó ṣeé ṣe kọjá sí wípé ìgbàgbé ni.
Tàbí
àbí kó jẹ́ pé àwọn, àbí kó má ti débẹ̀, àbí kó jẹ́ àwọn tí wọ́n ń kọ orúkọ Ọlọ́run ni wọ́n gbàgbé àti kókọ wọn. Kọ́símù yìí ni Ọlọ́run ní kí wọ́n pè tọ́gba ti tọ̀dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run mọ́sá san wọ́n lẹ́san olóore.
Allahumma àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Allahu alaihi wasallam.
Ọlá sallallahu wa gbogbo àfa tí wọ́n ń ṣe dáadáa, Sheikh Ahmad Mukhtar bí ti ṣe nu, ọmọ babalágége bí ti ṣe nu, báwọn náà ti ha nù ní ọdọọdún bẹ́ẹ̀ tí wọ́n bá wá ń ṣe bẹ́ẹ̀, a máa dọ́dọ̀ wa níyà yìí. Gbogbo orú àwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n máa rántí wípé ẹjẹ́ á tún dọ́dọ̀ ọmọ babalágége náà, gbogbo ibi tẹ́ ẹ̀ ti rí Ọlọ́run ò ní jẹ́ ọtán. Àti gbogbo àwọn olóore bẹ́ẹ̀ wọ́n pọ̀. Ẹrú bàbá àgbẹ̀tì yìí, ẹrú Ọlọ́run nígbẹ̀tì, òun náà ó ṣe kìsì síbẹ̀.
Masha Allah.
Ó ṣe kìsì síbẹ̀.
Masha Allah.
Bẹ́ẹ̀ ni asadua Dr. Bukola Saraki, ó ti bá arí tiwọn, ó ti ẹnjìnìá Kalẹ́kàwú Danihia, ó ti oncoming governor, incoming governor, wọ́n sá fi báwọn. Wọ́n sá sọ incoming governor, ibi ọ governor bí ọ wá jẹ́ ìwọ máa sọ yín fún rẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ ata ọmọ agbọ̀rọ̀ máa sọ̀rọ̀ sọ púpọ̀ lórí níta bá wí ni wọ́n mú.
Ọmọlẹ́ ọ̀rọ̀ bàbá.
Ó ti yé báwọn. Ọlọ́mọsà san wọ́n lẹ́san olóore.
Àmín.
Malam Sọ́ọ́lì Mustapha, èèyàn rẹ̀ ni púpọ̀, a máa ṣe dáadáa púpọ̀ fún wa. Ọlọ́run kó san wọ́n lẹ́san olóore.
Àmín.
Àti gbogbo àwọn olóore wa bẹ́ẹ̀, àtàwọn tá a tún rántí, àtàwọn tá a rán dápadà máa rántí, kọ́lọ́run san gbogbo wọn lẹ́san olóore. Alibarikola àwọn ẹni Ọlọ́run. Asalaatu wasalamu alayka ya. Ẹ̀yin náà tẹ́ ń wò wá, ẹ̀yin náà ti fún wa nǹkan ọdún.
Bẹ́ẹ̀ni.
Dátà tẹ́ ẹ rà tẹ́ ẹ fi ń wò wá, ẹ ti fún wa nǹkan ọdún nù ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ a ní ìkòtò bàtà bá ẹsẹ̀ wa dó lórí méjì àyíkọ́ yá, ẹ máa dá owó màlúù, ẹ máa dá owó àgbò, ẹ máa dá owó gbá, ẹ máa dá owó àwo. Ẹnu pé ẹ ń wo ọ̀rọ̀ Ọlọ́run yìí náà, ẹ ti ṣe é. Gbogbo bí ó ń kálukú yín ti rí Ọlọ́run ní jí ó di.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah. Aláàjì wa ẹnjìnìá Tajudeen Eléku, báwọn náà ti ṣe fún wa nù, olóore wa ni wọn. Ẹnjìnìá Tajudeen Eléku, ájì wa Mansuru Èjìdé lÓgbómọ̀ṣọ́, olóore wa ni wọn púpọ̀, wa máa ṣe dáadáa. Ájì wa Mẹ̀káílì Ọlárẹ̀wájú àti ájì Owólabí, ọ̀rẹ́ ọ̀rẹ́ àwọn méjì ń bẹ ní Àràfá báyìí, olóore wa ni wọ́n púpọ̀, wọ́n a máa ṣe dáadáa fún wa dáadáa. Gbogbo àwọn wọ̀nyí wọ́n tó wá pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo orú wọn wọ̀nyí ni wọ́n lẹ́tọ̀ọ́ sí Ká ṣàdúà fún wọn.
Àtàwọn ẹgbà ẹ má dakọ̀ mi.
Àtàwọn ẹgbẹ́ ẹ má dakọ̀ mi. Ẹgbẹ́ ẹ má dakọ̀ mi, ẹgbẹ́ ẹ má dakọ̀ mi. Àtàwọn míì tí wọ́n ń fi nǹkan ránṣẹ́ sí wa, ẹ gbọ́, àmọ́ dídọ̀ àwọn àfẹ́ ẹgbẹ́ wa míì wọn lọ́dọ̀ wa. Ọ̀gbọ́. Àṣírí ọ̀kan tú sí mi lójú. Ọdún kẹta ní títí ń gba nǹkan mi. Àfa ẹni dákọ̀ ẹ, mo fi ṣe sàrà, mo sì yáfi rẹ̀. Nígbà àṣírí tú, ó ní yá mo ní mo yáfi rẹ̀.
Ok, ẹ̀mí ni pé ìkànnù akọ líìgì ẹgbẹ́ wa, àfa Ìwà ń gba nǹkan ló kọ táyé.
Ee, láfa ẹgbẹ́ wa, ee. Ló kọ́ mi, kò sì fi jíṣẹ́, kò sì fi jíṣẹ́ fún mi, èmi ò sì mà. Nígbà àṣírí wa tú, Nígbà àṣírí wa tú, mo wá rí báyìí báyìí báyìí, ó ní aga kúnlẹ̀, ẹ níbínú ni o, ẹ yá fún fún Muhammad.
bínú. Ńlò ní.
Nǹkan kan báyìí, mo ní mo ní mo yá fi fún sí Ọlọ́run, àmì yìí náà làgbà mọ́. Nígbà Ọlọ́run ti tú àṣírí hùn, wọ́n bá dọdún mi pẹ̀lú ògùn Ọlọ́run, dàrẹ́tì ni ọmọ ẹ kí là ń pè, kí là ń pè wọ́n, ẹnjìníà Dr. Lanre Darusa. Dr. Lanre Darusa, òun náà ń gbọ̀ wá fún ẹ ṣé ọ̀nàdébù ní àbí rẹ́ẹ̀pù tọ̀, òun náà ń bọ̀ wá fún Ọlọ́run mọ́sá wọlá nàbì la ẹnjìníà Dr. Lanre Darusa yìí, ọmọ ẹni rí ni, ọmọ ẹni rí, ìyá tó bí jàmáà mi ni, ó wá dáa púpọ̀ ní Lanre Darusa yìí. Ọlọ́run wọlé àsìkò tá a wà yìí náà, Ọlọ́run má ṣàfihàn fẹ́ lé lọ́wọ́, Ọlọ́run má fa burú kankan sí ọ. Èèyàn máa ṣe dáadáa púpọ̀ púpọ̀ púpọ̀, kò gbàgbé àná, Ọlọ́run ò ní gbàgbé rẹ̀. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run àti gbogbo àwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀ láà lè dákọ̀ wọn tán. Ọlọ́run má ṣàgbàdúrà gbogbo wọn. Asalatu wasalamu alayka ya Rasulallah. Asalatu afẹ́lẹ́ yìí ṣe pé ká kíra wa pé a kú múra ọdún, a sì kú múra Àràfá, a ní rí halkọ̀ sí ní ọ̀la. A ní ká fẹ́lẹ́ yìí kíra wa gbogbo yín pátá bẹ́ẹ̀ tí ń wò wá yìí, gbogbo ntẹ́ ń fẹ́ Ọlọ́run lọ́mọ, ẹ̀yin ò lè sọ pé ntẹ́ ẹ fẹ́ rèé tán. Bẹ́ẹ̀ bá sọ díẹ̀, Ọlọ́run mọ̀ jù yín lọ. Gbogbo ntẹ́ ẹ fẹ́, èyí tí ó dùn mọ́ yín nú ntọ́lọ́run ó ṣe fún yín ni kọ́lọ́run ó ṣe fún yín. Èyí tí ó bà yín nú jẹ́, Ọlọ́run ò ní jọ́ mọ̀nà ọ̀dọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọkùnrin, gbogbo ntẹ́yàn fi jẹ́ ọkọ lórí ìyàwó, Ọlọ́run kó máa ṣe fún yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ obìnrin, tóbìnrin fi jóbìnrin gidi lọ́dọ̀ ọkọ, Ọlọ́run máa ṣàṣe. Ẹni tí ń wá ọkọ, kọ́lọ́run ó jogún ọkọ rẹ̀ fún. Ẹni tí ń wá aya, kọ́lọ́run ó jogún aya rẹ̀ fún. Ẹni tí ń wá ọmọ, kọ́lọ́run ó jogún ọmọ rẹ̀ fún. Ẹni ó ti bí, Ọlọ́run má ṣàbá wọn wò. Ẹni ọmọ rẹ̀ ò tí ì jẹ́ èèyàn, kọ́lọ́run jẹ́ wọn jẹ́ èèyàn. Ẹni ọmọ rẹ̀ ti jẹ́, Ọlọ́run má pa ọmọ yín lójú. Má ṣe ọmọ yín lọ́fọ̀ tí ó ṣẹ̀yìn. Má sọ ọmọ yín lọ́fọ̀ tí ó ṣẹ̀yìn. Má jẹ́ rí kú ọmọ, má jẹ́ rí wàhálà lérí ọmọ. Má sọ ọmọ yín dọ̀tá yín o. Ọlọ́run kó ránṣẹ́ àánú rẹ̀ sí yín, Ọlọ́run kó ránṣẹ́ orí rẹ̀ sí yín, kó wá gbé yín lékè àwọn ọ̀tá. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Allahumma salli ala Muhammadin wa sallim. Allahumma salli ala Muhammadin wa sallim. Allahumma salli ala Muhammadin wa sallim. Wọlá salatu mẹ́tẹ̀ẹ̀ta tí mo ṣe yìí, wọ́n sọ wọlá Sheikh Adam, wọlá àwọn tí wọ́n bí Sheikh Adam méjèèjì, wọlá àwọn tí wọ́n kọ́ wọn, wọlá gbogbo àwọn tí Sheikh Adam kọ́, wọlá ìgbà tí wọ́n fi pè wọ́ Ọlọ́run, wọlá Sheikh Ndasa láti, wọlá àwọn tí Sheikh Ndasa láti sọ dèèyàn, wọlá ìgbà tí wọ́n fi pè ìwọ Ọlọ́run, wọlá àwọn Sheikh Kamal, wọlá àwọn tí wọ́n sọ dèèyàn, wọlá ìgbà tí wọ́n fi pè wọ́ Ọlọ́run, wọlá àfa àgbàjì, wọlá àwọn tí wọ́n sọ dèèyàn, wọlá gbogbo àtọ́ fi pè wọ́ Ọlọ́run, wọlá àgbàrìgìdòmà, wọlá àwọn tí wọ́n sọ dèèyàn, wọlá ìgbà tí wọ́n fi pè wọ́ Ọlọ́run, wọlá Sheikh Yahya Lagodi, wọlá ayé gbogbo ìgbà tí wọ́n fi pè Ọlọ́run, wọlá ayé àwọn tí wọ́n sọ dèèyàn, wọlá àwọn tá a mọ̀ nínú àwọn ẹni rẹ̀, wọlá àwọn tó, wọlá àfa àgbà sóòrù tànà, wọlá àfa àgbà sóòrù tòní, wọlá gbogbo àwọn ẹni rẹ̀, gbogbo tí ń dùn yín lọ́kàn, Ọlọ́run ní sọ di ìbànújẹ́. Alibarikola Muhammad Rasulullah. Ẹ máa wà dáadáa ní gbogbo ìgbà, ẹ máa wà dáadáa ní gbogbo ìgbà, ẹ máa rí ọlá lò, ẹ máa rí kẹ́ lò, ẹ máa rà àánú lò, ẹ máa rí gbígbàdúrà lò. Ọlọ́run ò ní sọ yín di ẹdun arinlẹ̀. Gbogbo ẹni tí ò tí ì jẹ́ nǹkan kan tí ń bẹ lọ́hùn kóhun ó dé yẹn ní wákàtí ọ̀wọ̀ yìí, wọ́n láyé àwọn èrò tí ń bẹ láràfá tí wọ́n múra àràfá lọ́wọ́, Ọlọ́run máa fà yín sókè. Ọlọ́run jẹ́ ẹ máa lò kẹ́, Ọlọ́run jẹ́ ẹ máa lo àánú, Ọlọ́run jẹ́ ẹ máa lóríire, Ọlọ́run jádùá yín ọgbà kọ́ran aláàánú sí ọ, Ọlọ́run rán aláàánú sí ọ, aláàánú kan tó ju gba aláàánú lọ, aláàánú ẹyọ kan yóò sì jẹ gbẹ̀rún lọ. Irú aláàánú bẹ́ẹ̀ ni kọ́lọ́run rán sí ọ. Ọlá Muhammadu Rasulullah, ọlá Muhammadu Rasulullah, ọlá Muhammadu Rasulullah, ọlá Muhammadu Rasulullah, ọlá Muhammadu Rasulullah. Gbogbo yìí ọ̀tá tó ní tí wọ́n ń di ọ lọ́wọ́ kọ́ ọmọ ọ̀rọ̀ náà lọ, Ọlọ́run ní ẹgbàá lọ́wọ́ tí fi bá wọn wí. Ọlọ́run bá ọ bá àwọn ọ̀tá rẹ wí, Ọlọ́run bá ọ bá àwọn ọ̀tá rẹ wí. Ọ̀tá inú ilé ni, ọ̀tá òde ni, ọ̀tá àdúgbò ni, ọ̀tá ẹnu sẹ́ni, ọ̀tá ilé ìyàwó ni, ọ̀tá ilé ọkọ ni, gbogbo ọ̀nà tó gbà lọ́ta, ọba tó gbà nábì borí ó gbé wọn náà borí wọn. Ọlá Muhammad Rasulullah. Yóò wọlá bá a ti tọrọ fún gbogbo yín, ọlọ́mọṣà síbẹ̀ fáwa náà, ọlọ́mọṣà síbẹ̀ fáwa náà.
Má jẹ́ ọ̀fẹ́ kún sọdún, má jẹ́ ọ̀fẹ́ kún sọdún, má jẹ́ ọ̀fẹ́ kún sọdún. Ọjọ́ Àràfá ò ní dọjọ́ sàárè rẹ, ọjọ́ ọdún ò ní dọjọ́ sàárè rẹ, ò ní dọjọ́ ìbànújẹ́ rẹ. O ò ní ṣe lọ́sibítù, o ò ní ṣe lọ́wọ́ lọ́wọ́, o ò ní ṣe lọ́gàá ibi wọ́n ti to apá tó ẹsẹ̀, o ò ní ṣe níbẹ̀, o ò ní ṣe lọ́gbẹ́ ẹ̀wọ̀n, o ò ní ṣe lọ́wọ́ lọ́wọ́, o ò ní ṣe nù nira, o ò ní ṣe nù òfò, o ò ní ṣe nù àgbàrá ẹ̀jẹ̀, o ò ní ṣe nù òṣì. Inú ọlá, inú dẹ̀ra, inú àánú, inú oríire, inú àṣeyọrí lọ́lọ́run ó fi ọdún yìí ṣe fún ọ. Ọdún yóò jẹ́ ọdún dùnú fún ọ, yóò jẹ́ ọdún oríire, yóò jẹ́ ọdún àlùyọ fún ọ. Wòye ọdún tí ń bọ̀ wá, Àràfá ló ti ṣe tiẹ̀ náà. Wòye ọdún tí ń bọ̀ wá, Àràfá ló ti ṣe tiẹ̀ náà. Bọ́lọ́run ó ti ṣe nù rìn, bọ́lọ́run ó ti ṣe nù rìn, bọ́lọ́run ó ti ṣe nù rìn. Ọ̀là àmín, àmín, àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil. Sallu ala nabiyil karim.
Allahu alaihi wasallam.
عليه ما أنتم
حريص عليكم بالمؤمنين رؤوف
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو.
بسم الله الرحمن الرحيم.
إلى قريش.
إلى في ملك الشتاء والصيف فلا يضر
آمين.
More wisdom, sir.